Tí ó yà yẹn lẹ́nu ni pé ọ̀kan lọ́mọ yìí inú àwọn búrẹ́dì tó yí yẹn bá ní búrẹ́dì yìí, inú ẹ̀ làwọn ọ̀kan lọ́mọ wà. Àmọ́ kí n tó lọ bí ọ̀rọ̀ ni, ẹ jẹ́ n kí àwọn àlùfáà, ẹ̀yin elétò yìí, ẹ dákun, ẹ dákun, ẹ bá wa wáyè fáwọn èèyàn. Kò ní dáa ká máa ké Kùránì kẹ́ máa rojọ́ o. Ẹ dákun torí Ọlọ́run, kò ní dáa ká máa ké Kùránì. Èèyàn gbọ́ Àlùkùránì tèmi dáadáa, àmọ́ báyìí pé wọ́n ń lọ, wọ́n ń bọ̀, bẹ́ẹ̀ tí ń lọ yìí, èmi tètè máa lọ ilé. Kálukú wá bí jókòó sí ni, káwa farabalẹ̀. Àyà kan náà lábàkí fún ara wa ni, kálukú ó sì rí nǹkan mú lọ ilé. Ẹ dákun, gbogbo wa bá a ti pọ̀ tó yìí, ẹ jẹ́ pé bisimilahi rahman rahim.
Bisimilahi rahman rahim.
Mi bá dákọ̀ Ìlọrin nísìnyí, wọ́n pè tó ń pọ̀ lu mẹ́lẹ́. Ìlọrin dànù lù púpọ̀. Ẹ ó bá a ti pọ̀, ẹ ó bisimilahi tá a gbọ́. Ẹ jẹ́ pé bisimilahi rahman rahim.
Bisimilahi rahman rahim.
Ẹ rí àwọn bàbá tó jókòó yìí, wọ́n ní àwọn tó dúró lọ́ọ̀kan, wọ́n lè dí àwọn ọ̀gá yín ni ẹ lọ́ọ́ jókòó. Alhamdulillahi rabbil alamin, ẹ jẹ́ wí bẹ́ẹ̀.
Alhamdulillahi rabbil alamin.
Arrahman rahim.
Arrahman rahim.
Maliki yawmiddin.
Maliki yawmiddin.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. Ẹ wí bẹ́ẹ̀.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Burú la wá bá ẹ̀yìn bá lóun yẹ hànà, àwọn hànà náà wọ́n pè wá. Ẹ̀yìn bá lóun ò gbádùn, àwọn tí wọ́n pè wá gan yìí náà gbádùn. Kálukú ó ṣe wọ̀ ó tọ̀. Alájì wa Muftaudeen owó la bí ọ̀kan lọ́mọ òun la wá bá dúpẹ́. Bàbá wa, àwọn àfáà ń bẹ́ ń jòkó. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ lálùbáríkà láyé, ọ̀kan lọ́mọ kò gbọ́dọ̀ kí ọ̀rọ̀ wàm kó sì máa sọ lọ níbi táwọn bàbá wọn yìí jòkó. Wọ́n ti ń bá ayé bọ̀, àwa mú lọ́wọ́. Jìyà kéwú àìlẹ́làpá kéwú. Àwọn bàbá wa ń bẹ́ ń jòkó, bàbá wa imam wọ́n bẹ́ ń jòkó, bàbá wa ìfẹ́ dákọ̀ wọn, àmọ́ sífì màmú ni wọ́n, bàbá wa Isahak ní wíyókù. Ó ti yé kálukú nígbà wọn ti wò wọ́n ń jòkó. Ọlọ́run ò ní fi kankan ṣe yín, bàbá wa imam.
Amiina.
Bàbá wa Abdulrasaki Àrànṣe ń bẹ ń jòkó. Ẹ̀ ń dé káwọn èèyàn mọ̀ pé yìí ni ẹ̀ ń dé. Bàbá wa Àrànṣe, ẹ̀ dákun, ẹ gbọ́ lọ́hùn tóbi fún àwọn bàbá yẹn tó àgùntàn Ọlọ́run.
Allahu akbar.
Ẹ jókòó lẹ̀. Àwọn àgbàlagbà ń bẹ ń kalẹ̀ gan o. Àyínú rìdọ́ ń bẹ ńlẹ̀. Bàbá wa afa wa Hidir wọ́n bẹ ńlẹ̀. Bàbá wa tí mo wá jókòó tì ní, bàbá wa aládé mi mọ̀ pé wọ́n gbẹ̀yìn. Wọ́n bá mi sọ àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ ni, inú mi dùn púpọ̀. Bàbá wa aládé mi mà lágbára Ọlọ́run tẹ́ fi nínú tábí owó, Ọlọ́run ò ní jẹ́ sunkún.
Amiina.
Ẹkún yòówù tí bàbá wa aládé mi mọ̀ ọba sun, ẹkún dùnú lẹ́ẹ̀ máa sun. Ọlá àfa yẹn wájú Ọlọ́run.
Àmín.
Mo wá kí gbogbo àwọn tọ́lọ̀ ń kádùgbò lé lọ́wọ́ ní Kétu. A kí gbogbo àwọn alásàlátù àfàwà àyínú rídọ̀. Ńgbà tá a fa àyínú rídọ̀ wá bá mi ń lọrin, bàbá rẹ̀ mímọ́ nù, abẹ̀rẹ̀ owó nù, owó làwọn èèyàn yìí ti ń gbà lérí kínní látàárọ̀ fa.
Àwọn ò gbádùn náà.
Tèmi ni wọ́n wà á rí wí nǹkan ṣe yín. Àfa àyínú rídọ̀, ẹ ṣeun. Ńgbà tó dé lọrin, ó ní ọ̀rẹ́ òun kan sì fẹ́ pè mí lójú wọn wá. Mo ní èèyàn fẹ́ bẹ̀ mí wá sí ni Musa inú ìdọ́torí ẹ̀ wá lọ́rin. Àjẹpọ̀ ní kèéta. Bọ́ ọ bá ní kèéta ni ó yẹ kó wọ́ọ̀kì ẹ̀fẹ́ lòmíì, àbí kó wọ́ọ̀kì ẹ̀fọ́ rẹ̀ pé bá a fà lèmi náà. Kí ni Buhari àbí dàbí kúrò náà ní òkè. La ilaha illallah. Ọwọ́ àtòrí ẹ̀ wá lọ́rin. Abá Musa inú rẹ̀ lọ. Ọlọ́run wọlé àfa àwa méjèèjì, gbogbo bí ọba dé, alibarika ni kò máa fi dábẹ́ ma.
Amiina.
Ọlá àyà tó bí inú rìdọ́, ọlá bàbá tó bí.
Àmín.
Àmín.
Mi bá ní ṣàdúrà jù, èyí ò wí nǹkan mi, èyí ń tó bá wọn.
Àwọn èèyàn ń bẹ púpọ̀ tó bá wa wá. Ìyá Bukhari ni ń wò lọ́ọ̀kan yìí, bàbá Bukhari ni ń wò lọ́ọ̀kan yìí. Ọlọ́run ó sì yàda fún ẹ. Ìyá wa Ẹlẹ́mọ̀rọ̀, ìyá Bukhari nù, bàbá wa Ẹlẹ́mọ̀rọ̀, bàbá Bukhari nù. Wọ́n bẹ̀ ń jòkó ńgbà gbogbo àwọn controversy ni àwọn làjọ ń di kí wọ́n ń bú àwọn náà ni. Gbogbo ẹ̀rọ lọ́wọ́ wa ní ọdá wáyé ẹ̀ tún máa gbọ́ mi. Àgbàlagbà mọ̀rìkàsí kan pè mí, bàbá wa aládé mímọ́ àgbànú àwọn ọmọ kéwù bàbá wa lágége ni. Ọlọ́njọ́ ní dákọ̀ wọn, gbogbo ayé ló ti mọ̀ wọn. Wọ́n wá ní wọ́n pè mí, wọ́n gbà mo kó mọ̀rìkàsí láàárọ̀ yìí. Mo wá dọ̀dọ̀ wọn, wọ́n ní bọ́lọ̀ ti sí ọ yìí, gbogbo ẹni ọba bú ọ láyé má dá wọn lóhùn mọ́. Àgbàlagbà mọ̀rìkàsí ni wọn, Ọlọ́run sì kẹ́ wọn, gbogbo nǹkan Ọlọ́run sì fún bàbá náà. Wọ́n ní mo fàáfàá mi ṣé yàá dámà bì ọ́. Wọ́n ní lẹ́kùnlé àwọn ọmọ gáréèjì ń kéwú, àwọn wá débẹ̀ pé kí wọ́n ń ké, làwọn bá rí kásẹ̀tì rẹ̀ wọ́n ń ké, gbogbo wọn bá ń kéwú. Wọ́n làwọn ní ibi Ọlọ́run lu eléyìí sí yìí, alihamudulilayi, ó ti dáa. Wọ́n gbọ́ wọ́n lè lọ mí ò tún gbọ́ mọ́tẹ́ nìkan ló máa fọ̀rọ̀ náà ṣe yẹ̀yẹ́. Mọ̀lọ́pàá rí nígbà mo dé wájú ọmọ ní Ádámà Ádámà.
Ali Alori Adama Adama Ali Alori.
Bàbá wa alágége ti lọ, ayé sì ń bẹ́ńlẹ̀, ayé náà ń jáyé, Agége làgége ń jẹ, Èkó ìlẹ̀kó ń jẹ, ẹ̀rí nǹkan. Palẹ̀mọ́ wọn lọ sinmi. Bí wọ́n ti wá lọ, wọn lọ yányá. Mùdírù mọ́ríkàsì ń bẹ́ńlẹ̀, ibùdó mímọ́ tó tún ju ti bàbá rẹ̀ lọ. Ọlọ́run èjì àwọn àfáà gbé, gbogbo ẹ̀yin àfáà tẹ̀ ń bẹ níyẹn, Ọlọ́run ní jẹ́ yín gbé.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Allahumma àmín.
Gbogbo ẹni wá wò wá kọ́dẹ̀ ẹni ọ wá ń wá tẹ̀gàn pé wọ́n ní Buhari wọ́n pè ó jẹ́mi náà lọ tó fi na tábí owó òní yé dẹ́gàn.
Àmín.
Àdúrà tiẹ̀ nù. Sẹ́ẹ̀rí pé kìí ṣe pé àdúrà náà ni. Téè náà tán bí owó òní yé dẹ́gàn èèyàn.
Àmín.
Ẹni ọwá dẹ́gàn ọmọ jẹ́ èèyàn. Èmi wọ́n dúró dè nísìnyí bí nbájú máàkì ilẹ̀ nísìnyí ẹlòmíràn ní lọ. Sórí pọ̀ wàá rẹ ọ̀rẹ́ gàn sínú. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Èmi náà wá ń ṣe wáàsí fúnra mi pé n ò gbọ́dọ̀ jáyò pa àfi kí n mọ wọn ara mi. Ṣé bàbá pẹ̀lú mi nù yín nísìnyí náà àfa ti ń bẹ́yìn pé wá wí náà wù wá wí gbogbo ẹ̀ tí ń bá ń dákọ̀ gbogbo ẹ̀ nísìnyí ẹ̀ sì gbàgbé ké Buhari ń bẹ́ ń dúró. Àmọ́ tọ́ba di jọ́ àlìkìyàmà, Ọlọ́run ní kí ni n ó béèrè jọ́ àlìkìyàmà lọ́wọ́ yín rí. Ẹ̀yin tẹ́ ẹ mọ sárífù, ẹ̀yin tẹ́ ẹ mọ náhù, ẹ̀yin tẹ́ ẹ mọ mọ́ntìkì àti bàlágà, ẹ̀yin tí kì mí awù hó lérí yín bí omi ọkà, ẹ̀yin tẹ́ ẹ mọ àrúdù tẹ́ ẹ lè fi gbogbo sánmà kọrin. Àfa nìkọ̀tán gbogbo yòówù ó lè mà tọ́ba wa dúdú àlìkìyàmà má yóò kọ́ lùlà àbùdín lima alam ń bọ̀ àti sàwùsù. Àwọn union bẹ ní mo kí yín púpọ̀. Ọ̀kan lọ́mọ oṣù PC, ẹ dákun, ẹ bá ń filẹ̀, mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó rán mi, ẹ dákun. Alhaji Mufta àbí owó làbí ọ̀kan lọ́mọ oṣù PC, àdó tí múni márì náà òní lọ́wọ́, àdó tí fọ́ni lójú ọ̀kan lọ́mọ òní lọ́wọ́, kágbáyàn lójú kojú ọmọ rí náà mọ́ òní lọ́wọ́. Àbí ọ̀kan lọ́mọ. Àmọ́ ọ̀wá aládùnkọ lọ́mọ káàkọ́ mọ̀wọ́ bàálù kò sí yìí. Ọ̀kan lọ́mọ Mufta ó ti wá lọ Mọ́kà. Àrùn wo ni ń bẹ ẹni ọba lọ Mọ́kà tí ọ gbọdọ̀ dibẹ̀ mọ́ láyéláyé ń bẹ. Ṣebí Mọ́kà ti wà bó ti wà nìkan ló wà tẹ́lẹ̀. Mọ́kà ń bẹ nílẹ̀ òkó tẹ́lẹ̀tẹ́lẹ̀, ilẹ̀ òkó. Ìtakùrẹ́ yá wáhídá mo pè wọ́n Ọlọ́run ọba àṣọ.
Ya wahida fi mulkihi anta al-ahadu.
Ọba Èkó ìbá wọn àwọn kakọ̀ọ́kọ́.
Ya wahida fi mulkihi anta al-ahadu.
Bàbá wa ìmáàmù gbogbo Èkó, Ọlọ́run má jẹ́ wọn lo ìbànújẹ́ tí wọ́n èè tán láyé àwọn kakọ̀ọ́kọ́.
Ya wahida fi mulki anta al-ahadu.
Gbogbo àwọn tí máa bọ̀ tilẹ̀ máa rọ̀, gọ́fúnà kan ní Tinubu lọ, òun ni Fáṣọlá dé. Bàbá ń pológun nínú wọn, ẹ máa kà àwọn ológun, àwọn ológun bá a ka gbogbo ẹ̀, a kà mọ́ Bọ́lájí Johnson bẹ́ẹ̀ ka gbogbo ẹ̀, ẹ ka Abdulrasaki, gbogbo wọn lẹ́ka gbogbo wọn bí wọ́n ti ń lọ ni àwọn kakọ̀ kọ́ rárá.
يا واحدا في ملكه أنت الأحد.
Ìbà àwọn olówó tí wọ́n lówó tí wọ́n fi ń ṣètò Ọlọ́run, bí wọ́n ti lówó ọ̀hún tó, àwọn kakọ̀ọ̀kọ́.
يا واحدا في ملكه أنت الأحد.
Ẹ̀yin tẹ́ ní nǹkan lọ́wọ́ tó ṣe pé ní ẹ bá ké mọ́ etí rẹ̀ á di, ẹ̀yin kakọ̀ọ̀kọ̀.
يا واحدا
Ee, àfáà ni mo pè wọ Ọlọ́run tó ṣe pé wọ̀ làkọ́kọ́.
في ملكه أنت الأحد.
Yá wahidan, mo pè wọ Ọlọ́run ọba àṣọ fi mulkihi, nínú ọlá ìwọ lọ́ba, ọlá tí ò ní tán ìwọ lọ́ba, agbára tí ò ní tán ìwọ lọ́ba, ikò tí ò ní tán ìwọ lọ́ba, máa sọ kó sì máa ṣe tí ò ní tán ìwọ lọ́ba.
يا واحدا.
Kọ́dà nu lémi baálé ilé ọ̀sọ̀rọ̀ kò sì ní í ṣe àmì mi Ọlọ́run ọgbọ́dọ̀ máa ṣẹ lọ́ní.
في ملكه أنت الأحد.
Àbá ni mo kò wọ Ọlọ́run tó ti pé nínú ọlá rẹ ọ̀kan ní ọ́, àṣọ ní ọ́, ò nígbàkejì.
ولقد علمت بأنك الفرد الصمد.
Ẹ̀rí bàbá ń de gbogbo jọ́ìntì jọ́ìntì, bàbá dósòdì àwọn kan lọ gáàbẹ̀, bàbá kọjá wá sí Kétu ẹ̀yìn kan lẹ́dí bẹ̀ mú tẹ́ǹjà lágbára. Bí wọ́n ti ṣe túwálè fẹ́ nìkan lóṣòdì, ọ̀tọ̀ tún ni túwálè tì àyín fẹ́ lòmíì. Ẹnìkan wá lè lérí gbogbo yín pátápátá, eléri gbogbo yín yìí náà òun náà tún wá lọ́gàá, ọ̀gá eléri gbogbo yín yìí náà òun náà tún wá lọ́gàá. Àṣé kò pin rárá lẹ́dá fi gbọ́dọ̀ mọ wọn rẹ̀. Ọ̀kan lọ́mọ ó ti gán ní Ọlọ́run, ọ̀rọ̀ wa ń bọ̀ máa rọra. Ọ̀kan lọ́mọ ní Kétu ká máa bọ̀ kéèyàn máa sá ọ̀ gbọ́dọ̀ ṣe mọ́, ká máa bọ̀ ká máa dàlúrú ọ̀ gbọ́dọ̀ ṣe mọ́, kéèyàn orí ọkọ̀ họ ọ̀ gbọ́dọ̀ jẹ́ ọ wáyé, kọ́ máa bọ̀ kéèyàn máa pé ká jáde ní àbí apalẹ̀kùndé ọ̀ gbọ́dọ̀ ṣe mọ́. Bọ́ ọ bá ṣe ọ̀kan lọ́mọ Ọlọ́wọ́n jì ọ́ ń yà.
يا واحدا في ملكه أنت الأحد.
Èéṣe èéṣe, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ má sí ọ̀rọ̀ gbọ́ bẹ́ẹ̀ sì sí gbọ́ ẹ̀yin lẹ́ mà àwa sọ pé à sọ lọ ni.
يا واحدا في ملكه أنت الأحد.
Ọmọ tí ń jẹ́ Maka Muftahudeen owó la bí ọ̀kan lọ́mọ ní ti jẹ́ Maka. Maka òun náà ní Maro Maka alimakata alimukarama baba wa ládé mímà alimakata ẹ afáwọn àgbà gbogbo èèyàn ní kí n sà alimakata alimukarama Òṣogbo ti farabalẹ̀ tó ń gbọ́n inú mi dùn. Òní mo ní pọ́ ọmọ ṣe bọ́ ọba tún ṣe ó jìyà lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo wa la ní punishment tá a sáfù lọ́dọ̀ Ọlọ́run. Ẹ má ṣe sì náà ṣàṣe ni á jẹ palabaya. Tani ò ṣe sì náà? Orí ọ̀là mi kéèyàn sọ fún pé àfa abẹ́ẹ̀ ti ṣe wáyé tó yẹ sì ń ṣe sì náà ẹ jẹ ìyà tó kò bú mi ń sọ pé ntọ́lọ́hún ó ṣe fún mi ní sọ fún mi. Àmọ́ gbẹ̀mí bá ti jìnnà sí mọ̀rọ́ mú ọ̀yà sí wọn yọ ọ́ lẹ̀ ń wó pé kí ni ògbé wọlé. Ẹ́ àbí ọ̀kan lọ́mọ. Ipò tí a lọ Mọ́kà tó ti dé yìí, àwọn kankan bẹ tó wàá jìnnà sí. Ọ̀rọ̀ Mọ́kà kìí ṣe téèyàn kàn án sọ wọn là àfa yìí nù lọ àfa kan wọn ní èé ṣe ìwọ àfa bàbá pé labbaik Allahumma labbaik labbaik la sharika laka labbaik innal hamda wan ni'mata lak wal mulk la sharika lak. Wọn ní èé ṣe tí wèé sọ àfa. Ó ní ẹ̀rù máa bà mí ni. Wọ́n lè ṣe tẹ́rù fi ń bọ̀. Ó ní bóyá tí n bá sọ kọ́lọ́wọ́n máa wà pé inú àwọn tọ́lọ́wọ́n ọ̀dà lóhùn pé láàlà báyìí kàkọ́ máa ti pé wọ́n wà nù wọn lòun kúkú fi wá fi dákẹ́.
Lòun máa fi tàwáàfù lásán lòun èfi sọ̀rọ̀. Ẹ wò nǹkan. Ọlọ́run lọmọ yẹn ní ọlọ́mọkà tó ní làbáyíkà inú àwọn tẹ́ ti lọ ṣe sábàkà náìtì wọn, ẹ ti ṣe sábàkà ọ̀sán wọn, ẹ ṣe lábàkà àṣálẹ̀ wọn, ẹ ṣe sábàkà òru wọn. Ọlọ́run ò sì gbà. Tiẹ̀ wá jọ wá lójú ọ̀kan lọmọ ní Kétu. Eléré wo ló pè tí ọ̀ dáhùn? Bọ́ bá pè pàṣọ yọmọ bọ̀ ni. Bó pòṣùpá aláreya, bó pe sáfẹ́jọ́ àlọ́ya, bó pe Wàsíù Àyìndé àlọ́ya. Tàlọ́ wá pèjì òní wa? Àmọ́ ọwọ́ á wò ó pé ọjọ́ ń pọ́ Ọlọ́run ni mo lọ́ọ́ rí, Ọlọ́run ni mo lọ́ọ́ mọ̀, jẹ́ ń fọ̀rọ̀ Ọlọ́run náà dúpẹ́ fọlọ́run. Òrí pọ́jọ́ yẹn lójú ni pé ọ̀kan lọ́mọ tí wọ́n ní níbi tó o bá ní ẹ wọlé, á wọlé ni ìwọ lọ́ọ́ á pè wá sí. Ìwọ ṣe pé kọ́ kọ́ ara yòókù lọ́gbọ́n nù, kọ́kọ́ kálukú lọ́gbọ́n, kálukú ẹ tiwọ́ bọlẹ̀, àlìkìyàmọ̀ súnmọ́. Ẹ̀yin tí ẹ bá lé ẹ gbìyànjú kẹ́ ẹ rọ̀. Bí wàá bá lọ lágbára pé gbogbo nǹkan ló gbé mi ó gbódó mi, àwọn ọmọ tó bí ń gọ́ sẹ́kùn tí wọ́n gba odó ọ̀kan lọ́mọ. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Alágbára ẹni ọmọ rọra ṣe. Bẹ́ẹ̀ bá lágbára ẹni ọmọ rọra ẹ̀wò tàfà kanra alágbára ni. Ẹ rí tàfà kanra ni. Àwa mọ tàfà kanra alágbára ni. Wọ́n ti mú un nulẹ̀ nígbà tí ń jìjà Àgbẹ̀kọ̀yà. Wọ́n mú tàfà kanra nu sẹ́ẹ̀lì àwọn mú bàbá mu. Gbogbo amọ̀tàǹkì tí wọ́n ń kó bọ̀ lákànrán ẹ bá ń bẹ̀dùn ní. Kọ̀kọ́já abitọ́ yàn nǹkan sí. Ńgbà wọ́n sì mú ó dénú sẹ́ẹ̀lì, bí ọba sì wálé wáwẹ̀ yóò sì yé bọ́bá yìí pé múgbà mẹ́fà wọn bá fi bẹ̀ tàfà ó sì yé ẹyin mẹ́fà yóò sì jáde. Wọ́n wàá gbókù àwọn mẹ́fà wọn ni yóò sì lọ́ọ́ wẹ̀, yóò tún darí wọlé, yóò tún jòkó nú ẹ̀wọ̀n padà láì sílẹ̀kùn. Tòun ti bẹ́ẹ̀ tàfà ó ti parí nù sáré, wọn mọ bí wọ́n sin sí mọ́. Muftahu máa rọra àwọn èèyàn tí pé máa ń so àwọn gan ní pani. Ó ti darí maka máa fura bó o mú mi kù má mú mọ́. Bó o jóbi kù bọ́ ọba nulẹ̀ má jẹ́ mọ́. Àwọn wàtọ́ wàá jìnnà sí inú àkọ́kọ́ tí bàgbésí ayé ẹ̀dájẹ́ láyé yẹn yàn ṣìnà nàmbà wánù ṣìnà. Ìwà ń bí yín lónìí, ilé wo ni ṣìnà ọ̀wọ̀ mọ́ ń bí yín léèrè. Ó tẹ̀ wá tó ṣèjì tá a wá yìí. Nígbà téèyàn ṣe fàájì ni ṣìnà. La ilaha illallah Muhammadu rasulillah. Mo wà ń bìkan lánàá, mo wọ shirt and trouser, mo wọ ayé lọ. Mo wá jòkó lẹ̀. La ilaha illallah. Níta gbangba, obìnrin sì súnmọ́ ọkùnrin ní Ọlọ́run máa fi sùn yín. Èmi mo sì jókòó, wọn ò sì mọ̀ pé èmi ni. Máa fi sùn yín, ìwọ́n á wò pé kí ni èésù. Ọ wá ní abẹ́ máa mú yàn. Ẹ wáyé abẹ́ máa mú yàn. Tọ́wọ́n náà wà ní rẹ̀ gbé sí mi lẹ́nu náà. Ibi àjókòó nú òkun bẹ́ẹ̀ wọn mọ̀ kémi mo jókòó lẹ̀ àtàfà àti mo jókòó jì. Ẹ ojú mẹ́ náà wọ́n ti gbé àfikà náà wọ́n á mú la ìlà níta gbangba Ọlọ́run.
La ilaha illallah.
Ẹ rí i pé Ọlọ́run ṣeun tá nàbí òsì láyé.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá la ṣàdúrà kọgbà. Ọ̀kan lọ́mọ mọ́kàtọ́ ọlọ́kí lórí ń bẹ̀ orírú ẹ̀ ń bẹ̀. Wọ́n bá ní Allahu akbar Allahu akbar. Yóò fi ọ́ lẹ́nu sọ́ọ̀bù ẹ̀ ní ya hajj as-salat. Ó fi ọ́ lẹ́nu. Bẹ́ẹ̀ yẹn ṣerú ẹ̀ níyì. Wọ́n fẹ́ ra ńsẹ̀tì. Ọwọ́ àfihàn lọ́wọ́ wá ní ayé ala salat. Wá ní ẹ ọ̀nkú ẹ jọ mo lọ kírun ní Nàìjíríà. Ẹ̀yà alájí gbogbo kiri inú lẹ́nu wọ́n pa kẹta kéèyàn tó kírun tán. Ńlọ́jọ́ jásí pé Ọlọ́run kan wo Nàìjíríà ara tọ́ba níjọ́ àríkì àmọ́ àmọ́ bọ́lọ́wọ́ ti ṣẹjọ́ Nàìjíríà. Ọlọ́run ó farabalẹ̀ ṣẹjọ́ Nàìjíríà ni. Àkọ́kọ́ náà àwọn la jókòó yìí àbára wa mu. À ń bẹ̀rù ara wa. Bàbá sùn bàbá gbọ́ kẹrẹ ara wa náà ẹni bara wa lẹ́rù. Mákà lọ́wọ́ lọ yìí Bọ́ọ̀bá níyà láyé, ìtọ́jú wọn jẹ́ ó lékún. Bọ́ọ̀bá ní bàbá láyé, ìtọ́jú wọn ọ̀kan lọ́mọ jẹ́ ó lékún. Kó lékún jù yìí tó ti ń tọ́jú wọn bọ̀ wá lọ. Torí pé Mákà lọ bẹ́ẹ̀ yẹn bá lọ lẹ́ẹ̀kan, alahaj ọ̀sẹ̀rìn àjò òní lẹ́ẹ̀kan, ọ̀wà lọ́mọ tó fi kú láyé, tó ọba jẹ́ ọba jẹ́ ọwà lìjẹ́ náà. Àmọ́ Mákà lónìí, inú pléènì ní Mákà ti ń bàjẹ́ bọ̀ ká tó sọ̀kalẹ̀. Alára fami bá a ṣe fi Mákà kọ́gi nu, inú pléènì láti fi kọ́gi. Kéèyàn oró wákàtí 5 lókè, wákàtí 5 àlọ, wákàtí 5 àbọ̀, tí ò sí pé kínní yìí jáàkì ẹ páàkì kẹ wò wò. Ẹ̀dá tó bá lọ tó bá dé, ó yẹ kó máa kírun kọ́fọ̀ tilẹ̀. Ọ̀kẹ́ lọ́mọ bọ́ǹbà mutí ọ̀ gbọ́dọ̀ mú mọ́, má bàa jìjẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ mutí, tẹ̀ lọ Mákà tẹ̀ tẹ̀ mutí, ẹ lọ bí àfa tẹ̀ bá rí díẹ̀ bá àfa tí ọba lù yín jìbìtì ẹ̀ ní àjìmá. Ẹ lọ béèrè. Buhari ekura o, ẹnu ẹ má pè mí mọ́ ni, wọ́n yìí tún pè mí tún bẹ̀. Ọlọ́run ló mọ eyín sílífà láyé lónìí tó ti gbé kíní tírítìrì wọ́n á gbélé ni wọ́n á sì fi sí pàwọ́ láwọn aláàjì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe irú ẹ̀, ẹ lọ bí àfa tẹ́ ẹ bá rí ẹ ní hajj mọ́. Ẹ má mú tí òfin Ọlọ́run ọba ní. Ẹ rí gbogbo ohun tó lè máa mú yín ta gọ́gọ́ bẹ́ẹ̀ bá ti mú hajj yín bàjẹ́. Ó tún wá kàn irọ́, ọkàn jìbìtì, ọkàn ká bàtà rẹ ẹni jẹ́, ọkàn ká dàtà rẹ ẹni rú. Ńgbò tí lọ ni gbogbo tó túbà ọ̀kan lọ́mọ Ọlọ́run ti gbà á. Àtẹ ibùmí náà zambi kamala zambala ẹni ọba lọ Mákà ọba túbà. Àrẹ́bí ní ẹ̀ṣẹ̀ tá a bá túbà ń bẹ̀ tá a bá padà sí díẹ̀ mọ́ ọ̀dà gẹ́gẹ́ bí gbàtà àṣẹ lọ́hùn rí. Òun ló fi jáde pé tó ọba lọ Mákà lẹ́ẹ̀kan, bóyá o ti ṣe sìnà tẹ̀tẹ̀ gbogbo ọlọ́mọ lọ́wọ́ mọ́ ara mú ọba lọ Mákà ò sí gbogbo ẹ̀ mọ́. Bọ̀dá bá tẹ ayọ̀ salamu aleykum. Ọlọ́wọ́n jọ ìyàwó mi nìkan tó mi. Ọ wá sí gbogbo wọn ni mọ́. Ọ wà lìjẹ́ nà. Tọ́ tọ́jú ìyá, tọ́ tọ́jú bàbá. Bẹ́ẹ̀ yẹn sì lọ Mákà nígbà sì tí ìtìjà sì tí òun lọ gọ́ta nù kéwú. Bẹ́ẹ̀ yẹn bá lọ Mákà ńgbà sì tí ìyá rẹ̀ ń bẹ nílùú òkè àbí lu yìí tó ti wá, bàbá rẹ̀ ń bẹ ń bẹ, wọ́n ń jòkó kí pẹ̀lú aṣọ ẹyọ kan, wọ́n ń jòkó kí pẹ̀lú bàtà ẹyọ kan. Ìwọ ń bẹ lẹ́kọ̀ọ́ ní ọ̀n ra aṣọ ọ̀pá 12 falẹ̀, ọ̀n ra aṣọ ogún thousand falẹ̀, ọ̀n ra bàtà 10,000 falẹ̀. Ìyá wọ bàtà kan kí lu yìí tó ti wá, gbàpọ̀ ò lè róúnjẹ ọmọ jẹ. Kìí ṣèpè. Ìyá tó bí ọ sáyé, ǹjẹ́ o sì kẹ́ wọn, ǹjẹ́ o tọ́jú wọn, ǹjẹ́ o fẹ́ wọn lójú, ǹjẹ́ o fẹ́ wọn nímú. Bàbá lọ wà káńtì ẹlòmíní yóò ní tó 1.5 million pé owó kékeré. Ẹ wá lọ lu wọn, irú aṣọ wo nìyá rẹ̀ ń wọ̀, irú ilé wo nìyá rẹ̀ ń gbé, irú èwo ni wọ́n ń gbé ní. Ìjẹ́ gbádùn tí wọ́n ń gbádùn bí ọwọ́ yìí, ǹjẹ́ ìyá tó bí ọ ń gbádùn ẹ̀, ó dé oṣù 9 nìyá rẹ̀ fi lóyún rẹ̀. Ọwọ́ lọ Mákà, ọwọ́ adé, ọwọ́ àyàlú yín ọkàn kí wọ́n wá ṣe sábàkàdé lẹ́kọ̀ọ́ ní. Ọwọ́ apá àwọn àfa wúrúwúrú rọ̀lẹ́. Ẹ̀yin àfa Ọlọ́run ní ọ̀sán yín lẹ́sàn-án tí àmúná àmọ́ márùn tuntun tuntun. Rápà èlò náírà márùn tuntun?
500.
500. Ní wọ́n á sọ lẹ́wájú ẹ jọ. Mo tún fẹ́ lọ lẹ́mìí ṣe mi àti àwọn mi ṣàkìlà 500. Jẹ́ ń tábà dẹ̀ lọ kọ́lọ́ dẹ̀ jẹ́ ká dé pàṣẹ kan. Gbogbo ẹ̀jẹ̀ tẹ́ kí ló fún wọn? Wọ́n pọ̀ mọ́ mi dé rànlẹ́. Òun pé bí torí mi bá wà tẹ bá nìkan wà tán bá ti wá, let's go there ká lọ bá wọn. Ẹnu tó wínú o, let's go there ká lọ bá wọn. Wọ́n wá bọ̀ wájú ẹ̀ kékọ́rí o. Bí torí mi bá wà tá bá pè wọ́n tán bá láwọn wá o, let's go there ká lọ bá wọn. Wọ́n sì gòkè. Nígbà ń bí ìrọ̀wọ́ tó pé kí ni wọ́n wí náà? Olórí let's go there ká lọ bá wọn. Àwọn wo olóore wọn báwọn bá pè tí ọba kó wọn lọ bá. Pàṣọ ní gbọ́n nílá kẹ́ gbọ́ káwọn lọ bá wọn. Èmi ṣe bí wọ́n lóun pe àwọn kan wọn ò wá wọn lórí no níbi oore òun bá wà tóun bá pè tí ọba ẹ jẹ́ àlọ́ bẹ̀ ká lọ bá wọn. Ìwọ̀n pé let's go there ká lọ bá wọn. Ẹnìkan sì gòkè. 1,000 pásù pásù kọ̀ọ̀kan. Nísìnyí lẹ́wọ̀ báyìí. Òun tó wá pé let's go there. Wow. Yeah. Tọ̀hún sì ń tó ìdí wa mú pásù yìí ìwà fi ń lé lọ èmi wá ṣe wá sí nbìkan lẹ́kọ̀ọ́ yìí. Nígbà.
Tí ń ṣe wá sí mo ní èmi ọ̀bá ṣiṣẹ́ oníṣẹ́ láyè. Ọkọ ìyàwó wa ń gòkè bọ̀ bí odó. Àwa mú 10 10 naira tuntun 10. Alájí ẹ jọ igi ọlọ́run ní jẹ́ ọjà. Mo ní kó kalẹ̀. Lọ́ba tún gòkè. Then ká pẹ́ fúnra wa, mo ní wá 10 10 naira tuntun 10 ní àbí èmi ní kí n ṣàdúrà kọ́lọ́mọdé igi ọjà sórí láti last year lọ́lọ́run ti já kò sí ní so. Ọ̀kẹ́lọ́mọ ò ní nànàkúnà. Àwọn tó bí ọ sáyé sì kẹ́ wọn, àwọn tó wà ó wáyé sì kẹ́ wọn. Ó ti lọ Mọ́kà, orí Sọ̀fà àti Máríwà, orí Bẹ́tìlì àtìkì ọ̀kẹ́lọ́mọ, orí bírì sàmìsàmì ọ̀kẹ́lọ́mọ, gbogbo ẹ̀ lórí ọ̀dọ̀wọ́ rẹ̀ ọ̀kan lọ́mọ. Àṣẹ bọ́ọ̀bá kọjá bí òdezàrè anabi Muhammad.
إذا قمت فيما بين قبري ومنبري.
Ṣé kò ga jù fún lẹ́bùtà ń bá bọ̀ yìí?
إذا قمت فيما بين قبري ومنبري بطيبة فاعلم بأن منزلك الأرقى.
Ọ̀kan lọ́mọ ọkọjá bí sàárẹ̀ anabi Muhammad.
Sallallahu alayhi
Ó rí pé ká tó kọjá ìjàgbọ́n ni.
Bẹ́ẹ̀ni.
Tọ́lẹ̀ ni ọba kọjá ń bẹ̀ kò ní sèré ibú mọ́láyé. Kéèyàn tó kọjá ń bẹ̀ ó rí ẹlòmíì ẹlòmíì wọn ò gbé ni wọn ò gbé kọjá ń bẹ̀ ni ẹsẹ̀ rẹ̀ ò ní kanlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí kálukú fẹ́ gán ní anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ibẹ̀ ó sì tutù yàtọ̀ sí gbogbo bí tẹ̀ ti ń bọ̀. Ibẹ̀ ó tutù.
Bẹ́ẹ̀ni.
Ọ̀kan lọ́mọ ní Kétu gbogbo ẹ̀ lọ́wọ́ kọjá yìí.
إذا قمت فيما بين قبري ومنبري.
Bọ́ bá ṣe ájì tó dé ọ̀kan lọ́mọ bó ti dé yìí ọ̀dọ̀wọ́ rẹ̀ ò gbọ́dọ̀ mú mi mọ́ omi wo òun lọ tí.
إذا قمت فيما بين قبري ومنبري.
Bẹ́ẹ̀yàn mutí kò pé kójú ọmọ lé o lè lejú láì mutí rárá, o lè lejú láì mu sìgá ńláńlá. Nítorí ẹ̀rí di gbogbo kìíní wọ̀nyí àdúgbò wa ọmọ gègé ní gbé gbogbo nǹkan là ń rí lókè kòtò, gbogbo nǹkan là ń rí, gbogbo nǹkan mọ̀dámà ń wọ̀n kan máa mú ni sìgá ńláńlá wọn awé mi àtọ́gbọ̀n ń bàbá sì ń bọ̀ náà wọ́n tún fi náà sí i bàbá ají bàbá máa lẹ̀ ṣe ń ẹ bá yára yín jẹ́ àwa wọlé lọ́nu.
إذا قمت فيما بين قبري ومنبري.
Láàrin mímbàrí anabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin kẹ́tù ẹni sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákun ẹ hó dáadáa kọ́lọ́hún ká.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ti wí bẹ́ẹ̀ pé bí à ń bọ̀ ìwọ́n là á rí àwọn èèyàn. Kí ló kọ ẹni ó dé yìí? State machine. Ẹ bá ń pè state machine. Wá kémi náà. Ọlọ́run dá ẹ̀dá state machine. Èmi náà Ìlọrin machine.
إذا قمت فيما بين قبري ومنبري.
La ilaha illallah.
بطيبة فاعلم بأن منزلك الأرقى.
Yé ọ̀kan lọ́mọ ọ̀dàrí Maka ọ̀dọ̀wọ́ rẹ̀ ọ̀nà wo lọ fẹ́ gbà tájì yóò fi ní fọ́ lójú.
إذا قمت فيما بين قبري ومنبري.
Bọ́ bá dàrí Maka ọ̀kan lọ́mọ àníṣe ọ̀ gbọ́dọ̀ mutí máa kọ́ mọ́ bàa bàjẹ́.
إذا قمت فيما بين قبري ومنبري.
Ọ̀dàrí Maka ọ̀kan lọ́mọ ní Kétu à ń dìtẹ̀ ọ̀ gbọ́dọ̀ bá wọn dé díẹ̀ àfikọ́ paná tẹ̀.
إذا قمت فيما بين قبري ومنبري.
Ọ̀kan lọ́mọ ní Kétu ọ̀dàrí hajj ọ̀dọ̀wọ́ rẹ̀ ọ̀ gbọ́dọ̀ jẹ́ fọ́ lójú ọ̀ gbọ́dọ̀ kúrọ́ mọ́ láyé.
إذا قمت فيما بين قبري ومنبري.
Ọ̀kan lọ́mọ Darí hajj orí àpè ọmọ lọ pati torí èèyàn lọ bọ̀ ṣe àbíkú ọ̀nà ọba wọn ṣe. Bọ́ ọba lọ pati ọ̀nàwó tán ọ̀pẹ̀ yìí dání ọmọ lọ jẹ́ ó ti di hajj. Ìní sọ fẹ́yìn tẹ lọ Mọ́kà lẹ́ẹ̀kan, òótọ́ ọ̀rọ̀ koro ni ẹ̀yin tẹ lọ tẹ dé tẹ bọ́ tílẹ̀ ẹ lọ hajj ma.
إذا قمت فيما بين قبري ومنبري.
Ẹ ti sunwó ná. Ẹ̀yin tẹ́ lọ Mọ́kà tẹ́ dé tẹ́ fọ̀ tẹ́lẹ̀ ẹ ti sunwó náà ẹ lọ Mọ́kà. Bọ́ba lọ Mọ́kà ọ̀pá ogun wọn ni ti òní dìtẹ̀, òní pẹ̀gàn, òní lọ́wọ́ ń bí ẹ lọ́ọ́ pa lágbájá, òní lọ́wọ́ ń bí ẹ lọ́ọ́ dàbí báyìí rú. Torí pé lu Mọ́kà tó lọ ni ìlú rọrùn, ìlú tó dáa tí ò sí irú ẹ̀ mọ́, ìlú tá a ti tọrọ nǹkan tí tí sẹ́ni. Inna awwala baytin wudi'a linnasi tá a sì dáwùsù.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọ̀kan lọmọ náà láyé wá bábá yìí.
بسم الله الرحمن الرحيم.
Àfàwà inú ìdọ̀ ẹnìkan ní ó pè mí lọrin alájì ẹgbẹ́ wọn lọ́kàn lọ́mọ pè yín Kétu. Mo níbẹ̀ ni ṣé ẹ lọ? Mo ní ń lọ. Wọn ò pé ń wá jó, wọn ní wá ṣe wáàsí. Wáàsí náà ní í ṣe tí mo fi ní gbogbo ohun tí mo ní láyé. N ò mẹ́rí jó, n ò mà fún jó, n ò lè lọ́jà fójó kí n lọ gérí, n ò gérí. Bẹ́ẹ̀ bá dé lọ ní bàbá bẹ̀rẹ̀ Alhaji Buhari Musa ẹ̀ lé gbọ́ngàn gbọ́ngàn ní kí ní bá n ò mọ kankan mi ṣe lẹ́yìn kí n ṣe wáàsí kí n kọ́ yẹn kí n ṣàdúrà fún yàn. N ta sí tá a fi ní gbogbo ẹ̀ náà nù mú ní à ń lọ mọ̀nà ìmọ̀ ní wá ṣe wáàsí ni wáàsí náà ní í ṣe é kì. Ẹlòmíràn máa bẹ̀rẹ̀ pé ṣe é lọ à ń ní lọ bo. Èyí jẹ́ ẹ̀rí kan bẹ ní ìjẹ́ báyẹn tí ò jẹ́ ẹ̀rí mi bí ọ̀tá yọpa àwọ̀ra wa ṣe é tà wọ́n láwọn ọ̀tá tọ̀ èmi náà gbà yé báyìí. Ntí ò jẹ́ ẹ̀rí mi ń bẹ̀ nù. Ẹ̀ tà adúnadúrà ẹ̀ sàn yé báyìí fẹ́mi náà tọ́lá yìí náà fẹ́ tà ni èmi náà ó sì jẹun wọlé jalè gàwúrí gàwó nà wọ́n sì ní iye báyìí mo ní èmi ọ̀fara mọ́ ẹ̀pẹ́ ni ẹ bá rí. Àwa là ń bẹ lọ́dọ̀ kan lọ́mọ yìí àfa àti ọ̀bá níbi kan lọ ní màá lọ ọ̀ràn júmọ́ bíi tí wọn ò pè sí. Àwa ní lọ́dọ̀ àtún bọ̀ nísìn nígbà tó bá tọ́sẹ̀ méjì àyètúndé àtúnbẹ̀ ń Bàrígà àwa gbọ́n Bàrígà ń gbogbo ìjọ mẹ́jọ àtúnbẹ̀ ń Kòròdú kí lábàá gbọ́ lọ́hùn ó ṣe. Torí náà ọ̀dọ̀wọ́ ẹ̀yin ọmọ ìyá wa lẹ́kọ̀ọ́, ẹ̀yin tá a gbàgbàdà lé lọ́wọ́, ẹ̀yin yúníọ̀, ọ̀dọ̀wọ́ ibẹ̀ bá ti lọ Mákà ẹ̀jìnà sọ́tí ẹ lọ tú bẹ́ẹ̀ sẹ́nu. Afámi yarahamakallahu ya sheikh, ẹ lọ tú bẹ́ẹ̀ sẹ́nu, ẹ má tún gbé ẹsẹ̀ mi rù mọ́. Wọ́n làwọn wo bàbá wa bàbá Bukhari, bàbá wa Ẹlẹ́mọ̀rọ̀, wọ́n làwọn wo lọ́lọ́hùn ò ní feríjì ẹ̀ńtọ́nà tí ẹsẹ̀ tó tún wá rẹ́rìn, ẹni ọ̀rán tí ẹsẹ̀ láyé tó tún wá rẹ́rìn pé Ọlọ́run o, nígbà tá a wà circuit court mo Ọlọ́run ló mọ iye owó tí mo ta tí mo gé, ó tún wá rẹ́rìn. Ìgbà tá à ń sọ̀rọ̀ òṣèlú lọ́wọ́ Ọlọ́run ló mọ iye èèyàn tí mo pa, ó tún wá rẹ́rìn. Kí wọ́n ní wọ́n ti pa mí, mo ní n ò ṣe é pa inú àfa mo burú púpọ̀, ń ọ̀rọ̀ ọ̀run rárá inú àfa torí ń jẹ́ kankan nínú sẹ́tọ́lọ́ ní wá jẹ́ àkọ́kọ́ náà ń ṣe wọlé tọ̀. Àgbẹ̀ ẹ̀ lọ́ọ́ bá àfa àwọn lọ́sọ̀rọ̀ sábà pọlẹtíṣàn ẹ̀ lọ́ọ́ ká mọ́ ń ọ̀rọ̀ ọ̀run. Ení wọ́n bá ń gbé kí wọ́n ní àwọn kan wá ká mi mọ́, mo ní èmi Buhari Musa ta ní àwa ká mọ́, èmi kan tẹ̀mí máa lọ́ọ́ ká yàn mọ́.
Wọ́n ní ìyá àwọn ti sá kó lọrin.
Wọ́n wá ń gbé kí gbogbo àwọn kan bá ń pè mí lẹ́kọ̀ọ́ wọn ní wọ́n náà ti wá ká yín mọ́, wọn ní ta ní ọ̀ka tèmi ti jẹ́ ń ọ̀gbà kọ́ńtíráàkì, bọ̀dá mi ò ṣe sínétọ̀, ìyá mi ò sọ̀nà rébù, kò sí kan tá a ṣe nulẹ̀ wa, àáfàá ni wa nulẹ̀ wa. Kí n tèmi, n ò sì gba kọ́ńtáàkì gọ́tà pé n ò parí ẹ̀, n ò sì gbẹ́ bọ́ọ̀hólù pé n ò parí ẹ̀, n ò sì pé n kó gíráàfù wa máa parí ẹ̀. Kí wọ́n tèmi tí wọ́n wá kí. Àmọ́dé nǹkan báyìí àfẹ́ kó rí bẹ́ẹ̀ tiwa nù. So àwa lákínni àpè ọmọ jẹ́ akínrin tó ń jẹ́ iṣẹ́ kálukú yín ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọ̀kálọ́mọ ọwọ́ àdọ́wọ́ rẹ ọwọ́ apájì má Ọlọ́run tí ó jẹ máa pamọ́ ni pé àkọ́kọ́ líláyé àkọ́kọ́ foundation lórí ilẹ̀ ńlẹ̀.
Inna awwala bayti.
Bọ́ọ̀bá kì gíra pẹ̀lú alifu àti nínú tó kì gíra ọba kéwú jẹ́.
Inna awwala bayti.
Dájúdájú àkọ́kọ́ léláyé ọ̀kan lọ́mọ owó làbí ní Kétu.
Udiya linnasi.
Èyí tá a fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀, ìpìlẹ̀ lé òun ni foundation, òun ni lé jòkó lélẹ́rí, àkọ́kọ́ lé tá a fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ láyé.
Lalladhi.
Òun lèyí tó ṣe pé.
Bíbákata mubaraka.
Òun lèyí tí ń bẹ mọ́kàtà Ọlọ́run. Ọlọ́run ṣeun. Bàbá wa aládé mímọ́, bí n bá ń wí fáwọn èèyàn pé Ọlọ́run kẹ́ Ìlọrin púpọ̀ nínú gbogbo òlu, wọn ò pè rárá ni. Ẹ lọ wo Àlùkùránì nínú gbogbo ayé, wàláyé Ọlọ́run dákọ̀ àwọn àdúgbò kan lọrin nísìnyí bẹ́ẹ̀ Àlùkùránì. Ẹ̀rí làládì bí pàkàtà.
Inna awwala bayti udiya linnasi lalladhi bibakata mubaraka.
Èyí ṣe tọ́lọ́run ò fi pé làládì bí Ìbàdàn.
Lalladhi bibakata mubaraka.
Èyí ṣe tọ́lọ́run ò sọ pé làládì bí Sokoto.
Lalladhi bibakata mubaraka.
Ìlọ́jọ́ ọjà sí pé ìmáàmù ọmọ Ìlọrin wọn á gún yámúyámú. Oníwàásí ọmọ Ìlọrin wọn á mú lẹ́búlẹ́bú. Afinimọ̀nà ọmọ Ìlọrin wọn á rí yémúyémú. Ẹ̀mí wọn á gùn, wọn á dáńtọ́. Mo wọnú mọ́sálásí kan. Mo kásùbà àtàwọn làbá tẹ́ bá a sọ̀rọ̀ Ọlọ́run nísìn. Ẹni Ọlọ́run bá láti kálukú lẹ́ẹ̀mọ̀ gbọ́ wá sí ẹ̀. Àfa náà sì dìde ń gbòsí pé àfa àti wọn ní. Sálù alánàmì kẹrì. A sẹ sálámà ṣùgbọ́n àti kálukú bá ń pè sallallahu alaihi wasallam, mo sì wà ń kọ́ rẹ̀ kan. Sẹ́rí Ọlọ́run ṣeré fún Muhammad. Anabi Muhammad tẹ́ rí yan mo ní ẹ̀hẹ́n. Gbogbo wọn sì lísìn ń gbòsí pé àfa tí wọn tá a yàn fún wọn nù. Wọ́n lísìn sí bí wọ́n tọ́ ọmọ wíwá ǹdẹ́ wọn pè é lápẹ̀ ìjòkó àwọn Alájà Amúsà ni màmú wa. Ọlọ́run náà kálukú wá sí tiẹ̀ láyé ni. Ẹ̀rú ọmọ wa báyàn ẹni wọ́n á jẹ́ sọ fún ọ̀kan lọ́mọ pé kọ́ rọra. Gbogbo ẹ̀yin tẹ́ ní nǹkan lọ́wọ́ tẹ́ lágbára, gbogbo ẹ̀yin onípò tọ́lọ́ ń gbépò fún, ẹ máa rántí àti sùn. Èèyàn kọrin láyé yóò fi kéwú kó e kọrin ọ̀kan Barrister. Wọ́n ń tọ́ lẹ́yìn bọ́ fẹ́ kéwú kọrin gbogbo báyìí láti kọrin tó láyé. Àyà kan náà dáyìn láwí nù orin ẹ̀ ni pé ẹrú ń sọ pé o àlè àmúdùlìlà ọ̀tán. Haruna Sọlá oníkéwú tó ké kéya torí mo ti fẹ́ sọ̀rọ̀ Barrister. A máa fi ń júwe fún pé báwo Barrister náà bó ti lo ayé tó. Gbogbo Alukurani Barrister fẹ́ ké tán. Ibi tọ́lọ́run ní kọ́rọ̀ Ọlọ́run òye dé. Tòun ti bẹ́ẹ̀ ọ̀dàgbére báyé orin náà lórí ń jẹ́ wọn kó wọn òdórin dò à ń kọrin lọ náà ni. Ẹ̀yin tẹ́ bá wá lágbára ẹ máa rántí Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá nípò ẹ rántí Ọlọ́run. Tó ń bá ń jẹ́ sẹ́kẹ́tìrì lónìí lópo sẹ́kẹ́tìrì ni kò fi wò pé jọ̀kan lòní sí ń bẹ̀ mọ́. Bọ́n bá ń jẹ́ tírẹ́ṣọ́rà lákùn lò pẹ̀lẹ́pẹ̀lẹ́ oyè ìdílé kọ̀ ó kú ń bẹ̀. Ẹnìkan ní ń bẹ̀ ń bẹ̀ kọ́rẹ́ mi tì sí Abdulrafi Ọlọ́run wa kó tó débẹ̀ ọba yàrá fi wọn kú ń bẹ̀ òun ló tún mọ̀ wẹ̀ ní bá wà ń bẹ̀. Nígbà kan làwọn sáwùlà ń lò lọ́wọ́. Bí n bá ń lọ gbogbo àwọn máa ṣe gìrìgìrì gósùlù èémú nǹkan kó dọ̀pù èémú ń tò lọ́wọ́ nù sàárè nísìn. Bẹ́ẹ̀ ni ó ti tò bẹ́ẹ̀ mi ni ó ti tò. Kálukú ọlọ́ mọ̀ wọn ara ẹ̀ ń tẹ́ bá ní lọ́wọ́ ẹ tọ́jú àwọn tó bí yín. Tẹ́ ẹ gbogbo èyí jẹ́ ń sán jẹ́ ń gbà jẹ́ ń gbà ń gbà ń níbọn lọ́wọ́ àní gbogbo ẹ̀ lọ́wọ́ nìkan rán kankan. Gbogbo ẹ̀ ń gbà náà ìbọn ò lè ràn wá. Ẹ dákun Ọlọ́run ni ẹ máa pè.
Wà á tàgàdá.
Ń bọ̀ nígànmọ́ nílùú wa wọ́n dé wọ́n kó àwọn sójà dé wọ́n wá lọ gbé àwọn ọmọ yìí wá ń wò rírú ẹ̀ rí làwọn èèyàn yìí náà bá sọ̀kalẹ̀ ìbọn ò lè ràn wá àwọn sójà ní anybody enter. Àságbára Ọlọ́run ló ní ó tún pin fáwọn ẹ̀dá kan lọ́tọ̀.
Allah.
Yìí fi ń sẹ̀ example kẹ́ mọ̀ pé nǹkan ju nǹkan lọ.
Bẹ́ẹ̀ni.
Allah.
Àtọ̀hún tún ní Everybody wey dey live around this village, please enter. Àtọ̀hún náà dúró báyìí, kò lè ràn wá. Ha! Wọ́n ń sọ àwọn kinní ìkalẹ̀, omi ìdúró bíi rọ́bọ̀tù nínú nǹkan táwọn sójà sọ̀kalẹ̀, ó dúró bíi rọ́bọ̀tù báyìí. Mo gbé mọ́tò mi, mo gbé rìn, ó fẹ́ tó bíi 40 òpó ná. Mo lọ gbé sọ́hùn, mo wá fẹsẹ̀ rìn wá pé ká wo tí ó bá ṣẹlẹ̀. Àtọ̀hún náà dúró, àwọn èèyàn yín náà dúró, wọ́n pé kò lè ràn wá, àmọ̀rúkọ tó ta ní. Nígbà tí àwọn tọ́ga ní fáyà sẹ́ẹ̀rí tí ọ̀tá àmọ́ bá gbé ẹlòmíì yóò fẹ́ tó 10 kilometre sókè, nígbà tí ọba sọ́ọ́lẹ̀ yóò sì fọ́nká èèyàn. Níjọ́ náà mo ti mọ̀ pé ẹ̀ lé.
وأنت غدي أو بعده في جواري وحيدا فريدا في المقابر ثاويا.
Ọ̀kan lọ́mọ Muftahu Owólabí ìwọ̀làwà bá dúpẹ́, inú mi dùn sẹ́ni mo ti wà lọ́dọ̀ ọ̀kan lọ́mọ ìwọ̀n wò pé ọ̀kan lọ́mọ ọlọ́ hajj ọwọ́ ni ẹ wá sí wá sí ọ̀dà kéèyàn ó túra ká níyìn wá sí tọ́ba ipá àfa ni a ti ṣe a ti mọ lọlé tọ́lá àfa ọ̀dọ́lọ́mọ kí ló pè tí ọ̀ wáyìí ọ̀rọ̀ àwọn tá à ń rí ni amasin tára wọn ní gbá ní ojú tí ò ní kú. Omi ata nítorí arómi ata arómi ẹ̀fọ́ ń gbọ́ ọba yá. Ọwọ́ aka àwọn yìí kalẹ̀ òní àmọ́ ṣe wá sí bí ìbá ti bọ́lọ̀ ń bá ní ọ lò ọwọ́ àdọ́wọ́ rẹ Musa inú rìndọ́ ní olóúnjẹ òtí dé olóòtí mutí mọ́. So omi ata gan ni dákun ọdọwọ́ rẹ mọ́ mutí mọ́ láyé lọ́ọ́ gbàgbé ẹ̀. Omi ata ó ṣe wọn mọ̀ ìyá mi, omi ata ni ojú rẹ̀ sì pọ́n bí ata lóòótọ́. Òun kí wákàtí márààrún, Allahu Akbar, Ọlọ́run ìrúnrún Ọlọ́run dákun.
Ìdí nasira ń sàlẹ̀ mustakim.
Omi ata.
Allahu akbar.
Ẹ dákun jàmọ́, ẹni sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sẹ́ẹ̀rí ìtí mo fẹ́ sọ yìí tí ìdébẹ̀ yìí ń palẹ̀ mọ́ bọ̀ ni. Ẹ̀yin jàmọ́ wa ní Kétu ẹni náà. Ibi mo dé ń gbàgbé ìwọ̀n pé inna awwala baytin.
Inna awwala bayti.
Ẹ̀yin tẹ́ lọ Mákà àkọ́kọ́ lé láyé.
Udiya linnasi.
Tá a fi pilẹ̀ rẹ̀ lélẹ̀ fáwọn èèyàn.
Lalladhi.
Òun lèyí tó ṣe pé.
Bibakata mubaraka.
Òun lèyí tí ń bẹ Mákà tọkàn lọ́mọ lọ yìí, Mákà tó lápọ̀nlé ju gbogbo lọ.
Wa hudan lil alamina.
Mákà tó wá lọ yìí ọ̀kan lọ́mọ hudan ọ̀nà mọ̀tún ni o lil alamina. Obìnrin yìí kó mẹ́wọ̀n dákun kó mẹ́wọ̀n kó mẹ́wọ̀n. Wàhúdàn lil alamina ọ̀nà mọ̀tún wá ni ọ̀dọ̀ náà ọ̀nà mọ̀ fún ọ́nù ni ọlọ́wọ̀n ní jẹ́ òsì nàmọ́.
Àmín.
Hudan lil alamina ọ̀nà mọ̀ ní makàfẹ́ ni ọba lọ tábà gba tiẹ̀ gbogbo àgbáyé ọ̀kan lọ́mọ ọlọ́mọ sí ọlọ́nà mọ́.
Àmín.
Ọlọ́wọ̀n ò tún wá dákẹ́.
Fi ayatun bayyinatun maqamu Ibrahima.
Àṣẹ fíì ìwà ń bẹ ní Mákà tó lọ yìí náà.
Ayatun.
Àwọn àmì, àwọn sáyìn, àmì wo ni?
Bayyinatun maqamu Ibrahima.
Tí mo ṣògùn àjọbọ lọ́dún tó lọ, ọdún yìí ni mo lọ Mẹ́kà. Ògùn àjọbọ ni mo ṣe lọ́dún ìwòye ọdún tó lọ.
Ògún àjọbọ ẹ wá ní kò yẹ ká wá tó ògún ọ̀hún nìyí ń bọ̀ ná. Ògún àjọbọ ló ṣe lọ́dún tó lọ. Ọlọ́run wá gba gbogbo yìí lọ́wọ́ rẹ̀ ọlọ́run Mọ́kà ọwá ń ṣe alihamudulilayi pé Ọlọ́run mo dúpẹ́ mo fi gbogbo wọn nílẹ̀ o. Allahu Akbar. Ẹ rí báyìí ẹ bàbá wa lọ́dẹ mímọ́ ẹ rọ́lọ́run ká má wà wá wá sí eléyìí á sẹ́ lọ́wọ́ àbá ní sẹ́ lọ́hùn.
Ọlọ́run o.
Àfa mi tán máa ń woru sí di nínú àgbẹ̀ Buhari yìí dé ẹ à ń kí ọ lọ sí máa jábúrò bá mi tiẹ̀ ayé bá mi tiẹ̀ lọ́kọ́ mi ń kéwú bó ti rìn mí èmi ń jẹ́ tèmi lọ́nu. Wọn láàfa èyí ṣe tó ń lọlé ọtí lọ sí wá sí Èyí tó ń lọlé aláwo lọ́ọ́ ṣe wáàsí, èyí tó ń lọ hòtẹ́ẹ̀lì ibi tí wọ́n ti ṣe sìnà lọ́ọ́ ṣe wáàsí. Ó ní bẹ́ẹ̀ ni, ó ní sọ́dọ̀ àwọn tí wọ́n ṣe láyé láyé aláwo ni tuntun lọ́ọ́ ṣe wáàsí ni. Àwọn ẹni tí gbà fọ́ lọ́hùn, èyí tí ọba ṣe lọ́hùn nù wọn lọ́sẹ̀kù sí. Àwọn yìí wọn mọ́dá kankan mọ́ kó wọn ṣe wáàsí kí wọ́n tẹ́tí gbọ́ èyí tó bá hẹ́tì ẹnu ẹ̀ ni. Torí náà ọ̀kan lọ́ba fi àyàtọ̀.
في آيات بينات مقام إبراهيم.
Mákàtọ́ lọ yìí, àwọn àmì Ọlọ́run bẹ́ẹ̀ bayyinatun, àwọn àmì tó fojú hàn dáadáa tí wọ́n náà bá rí. Makama Ibrahim orí ń bẹ, ibi tí Ibrahim dúró sí, ibi tí Ibrahim dúró sí tó ti bẹ lọ́hùn sí Maka, orí ń bẹ. Ọ̀rẹ́sẹ̀ rẹ̀ alhamdulilayi kọ̀wáṣí ń tọ́sẹ́kù bírí sẹ̀mísẹ́mì orí Safa àti Mariwa ibi tá a ti ń sáré. Allahu Akbar wà tàlájì tọ̀ orí gbogbo ẹ̀ lórí ojú tá a bá fi rírù wọn ni a gbọ́dọ̀ tún siwu ẹbọ mọ́. Bẹ́ẹ̀ bá siwu ẹbọ tó bá túbà Ọlọ́run ní gba tútú bẹ́ẹ̀. Níbi ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sìnà láyé lónìí nù. Àkàn pé ẹ̀sìn pé a máa sọ̀rọ̀ ó lé ọ̀tẹ̀lélẹ́gùn ọ̀kan lọ́mọ ọ̀lọ́mọkàmọ́.
في آيات
Eégún lé bàbá wa òun lélẹ́yìí, ọ̀ọ́ni bá wọn jó, òní bá wọn gbé, àmọ́ ó lè tẹ̀lé pọ̀ tí ń tẹ̀lé lọ ni ajínigbé ti bàjẹ́.
بينات مقام إبراهيم.
Ará ọ̀run wọlé wá, ará ọ̀run wọn wọlé wá, wọn lára ọ̀run. Ọ̀gá ọlọ́pàá ní talẹ̀múnú ọkọ̀, wọn lára ọ̀run ni wọ́n ní ẹgbẹ́ sọ̀kalẹ̀, wọ́n ti gbé sọ̀kalẹ̀, wọ́n ti ń gbé sọ̀kalẹ̀. Ọ̀gá ní yes, ṣebí is from heaven, kì í sára ayé, ẹ dáná fún un. Ọ̀gá nà ara ayé, Tájù lórúkọ mi jẹ́ sà. Ọ̀gá ní ará ọ̀run lè tọ́, àní mi kì í sára ọ̀run sà. Nígbà wọn ni wọ́n yìnbọn, ó sì rí tán ti kọ́ọ̀kì ìbọn fúnra ẹ̀ ló sì kíní kò lè pé alẹ́ èèyàn ni mi Tájù ní sà. The boy wey dey wash your car ẹ̀ nà mí. Àṣé ẹ̀bọ̀lẹ̀bọ̀ ń jẹ́. Bẹ́ẹ̀ yẹn bá ń pààyàn tọ́ba wa túbà fọlọ́run pé Ọlọ́run ẹ̀ gbogbo àwọn tí mo ṣèṣe pàǹgbà tó pé Ọlọ́run foríjì mi, ìyẹn tó ṣerú ẹ̀ mọ́ kọ̀ wá ṣe mọ́tò fi kúrò láyé ọ̀kan lọ́mọ Ọlọ́run ní ń foríjì. Bẹ́ẹ̀ yẹn bá lè mutí ọwọ́ alọ́mọ́ka bó ti lọ yóò dé kọ̀ wá mutí mọ́. Ọlọ́run mo gbàgbé ọtí, Ọlọ́run mo gbàgbé ṣìnà, Ọlọ́run mo gbàgbé kí n lù yẹn jìbìtì, Ọlọ́run mo gbàgbé kí n dàlúrú, kọ̀ wọ́n ṣe gbogbo ẹ̀ mọ́. Ọlọ́run ni mo yá àfẹ́ ẹ̀jọ́ àlùkìyàmọ̀ yìí ní béèrè mọ́. Àmọ́ bọ́n bá ń ṣẹ bọ́ ìfẹ́ríjọ èmi Ọlọ́run kò pọ̀ fà nábì bẹ̀mí nígbà.
كن كيف شئت.
Ọmọ ẹni ọba wù ọ jẹ́.
فإن الله ذو كرم.
Àpẹẹlẹ òpin lọ́dún ẹni gangan ìwòye àná Ọbásanjọ́ bá ń bọ̀ ilẹ̀ àárọ̀ Ọlọ́run mú kálukú. Ọbásanjọ́ ọ̀nà wọ́n sí kọ̀ǹpútà, kọ̀ǹpútà ní bàbá ẹ gbọ́wọ́ yín, ọwọ́ yín ọ̀dà rárá.
كن كيف شئت. فإن الله ذو كرم.
Ọlọ́run tún náà sírí àwọn èèyàn bíi kọ̀ǹpútà yìí. Ẹ̀yin Èkó Ọlọ́run ṣeun. Àwọn ẹlòmíín tá à ń pè léyìn dáadáa. Àbá ṣáájú wọn lọ bí kọ̀ǹpútà wọn kọ́ náwó kan kí ní nǹkan kọ́ gbẹ̀yọ̀ kan báyìí. Nígbà àwọn bàbá wa lọ́tà wọ́n ń nà kejì kọ̀ǹpútà ni ẹ ẹ ṣe yẹn dáadáa, ẹ ká ọwọ́ yìí òun ò lè gba eléyìí. Wọ́n tún nà ẹlẹ́gẹ̀ta ó lálẹ́ ọwọ́ yín ẹ ṣe yẹn rẹsẹ̀. Gbogbo ọwọ́ ni bàbá wa náà kọ̀ǹpútà ní rárá ẹ̀ẹ́dà délẹ̀.
كن كيف شئت.
Ẹlòmíín sì débi ó sì nà tiẹ̀. Tálíkà Ọlọ́run kí lórí jẹ? Kí lórí jẹ tẹ́jẹ̀ rí ó ti kì lórí kọ̀ǹpútà. Èèyàn jẹ bọ̀lẹ́ ẹ̀yọ̀kan látàárọ̀ òun fi ọwọ́ tàbí 25 kílò tó sùn. Ẹ wá ní kọ̀ǹpútà ọkọ̀ òun náwó báyìí dé gbogbo ẹ̀ lọ́gbà kálọ́. Ọlọ́njọ́ da fáwọn òyìnbó irú kọ̀ǹpútà yìí tán ṣe wá yìí dáa. Nísà ń júwèé kálukú ní baba ti débẹ̀. Alájí mi ọ̀ páàkì jíìpì náà wájú àwọn sàkàkẹ́ ẹ kúrò lọ́nà fáwọn síf. Ẹ jẹ́ kan ṣe tiwọn. Àwọn kan náà wáyé. Kọ̀ǹpútà ní wọ́n sọ pé ẹ ìsọmọlúàbí ẹ káwọ́ kọgbá tẹlomi. Nbẹ̀mí náà débẹ̀ yẹn à ń bẹ lọ́hùn tọ́lá àwọn èèyàn pọ̀. Mo ti sọ̀kalẹ̀ mo ní Ọlọ́run torí pé mi ò jẹ gan. Mo jẹ àràmù dédé wọn tó fún mi ní jẹ. Mo sì bá tẹ̀dá jẹ́, n ò rí nǹkan mọ́lẹ̀, n ò gbọ́n, n ò bá tẹ̀yàn jẹ́ gòkè Ọlọ́run ṣàánú mi. Mo ti débẹ̀ tí mo náwó báyìí.
Gbogbo wọn náà ń wò wọ́n pé àfàlà àtàwọn alájì yọgbà àtàwọn alájì Ọlọ́run yá gbóhùn wọn. Mo ti nàka gbogbo ẹ̀ lọ́gbà mo ní ngbà mo rí bọ́gbà gbogbo ẹ̀ tán mo wá gbọ́ mo ní èmi ẹ̀ sára yín wọn bá yín ba yé jẹ́. Ta ló dé? Sọtọ́rìtì ni ọtọ́rìtì wà lọ káwọn àfa, àwọn àfa lè yẹn lọ kí lọ káwọn àfa náà ọtọ́rìtì. Àwọn dà, àwọn dà lọ káwọn àfa, àwọn àfa, àwọn bàbá wọn jòkó lọ kí wọn kọ́tọ́rìtì ló lè ṣiṣẹ́. Ee kí gbogbo àwọn àfa, àwọn àfa nù ọtọ́rìtì. Torí náà ọ̀rọ̀ hajj.
Alá.
Ee.
Ayyuhal hujjaji.
Mo fẹ́ kọ́kọ́ lọ mo jòkó kí n tó sọ ogun tó fẹ́ mọ wíwùn ni. A jòkó ni ọ̀rọ̀ hajj gàgà tẹ pèmí sí mo wá fẹ́ sọ nísìnyí. Ń sọ tá à ń lọ lé ni tá a bá gba owó tán. O ṣeun. Bàbá wa aládé mímà inú ọ̀kan lọ́mọ ń dùn pé Ọlọ́run ń ṣe àjọyọ̀ Mọ́kà ìwọ́n ń dúpẹ́. Bí ọba dúpẹ́ tó bá fi nǹkan mi dúpẹ́ ta ní òmu. Ẹ máa wò lọ́ọ̀kan náà ni ẹ sì máa lu gángan náà pé ń gbìyànjú adarí Mọ́kà tó tún wá lọ káwọn ilé ẹ máa náà lẹ́ máa wí. Àti má yaf'alu Allahu bi'azabikum.
Ma yaf'alu Allahu bi'azabikum.
Èmi Ọlọ́run kí mo fẹ́ fi kí n jẹ yín yà kí mo fẹ́ fi ṣe.
In shakartum.
Ọ̀kan lọ́mọ bẹ́ẹ̀ bá ti ń dúpẹ́.
Wa amantum.
Wa amantum tẹ̀sí gbà mí gbọ́.
Wa kana Allahu shakiran alima.
Ọlọ́run lémi Ọlọ́run náà èmi náà máa dúpẹ́. Gbogbo nǹkan èmi Ọlọ́run sì mọ̀ lóye mi yege. Mo sì ní sùúrù ju gbogbo tó ń gbẹ̀wò ní sùúrù lọ. Èmi Ọlọ́run ọba nǹkan lọ́wọ́ ń sùúrù. Ọ̀kan lọ́mọ wá tẹ́tí pọ́ìntì mú dé.
Alá. Ayyuhal hujjaji.
Àfa ní tẹ́tí bàbá ní àlá nínú kéwú arifu tanbih nù ni tẹ́tí sí mi tí wọ́n ń pè ní listen to me. Ayyuhal hujjaj ẹ̀yẹ tẹ lọ Mákà tẹ dé.
Izi raj'ta minal hajji.
Idh raja'ta minal hajji. N bò ti dé láti Mákà tó sẹ́rí padà dé yẹ ọ̀kan lọ́mọ.
Fatruk haza.
Àwọn tó filẹ̀ nù wà tó ní súnmọ́ mọ́.
Al-awwalu mimma taraka.
Àkọ́kọ́ inú tó filẹ̀ tó ní ṣe mọ́.
Jumudul aini.
Ọ̀kan lọ́mọ ò gbọ́dọ̀ dájú.
Jumudul aini.
Ọ̀kan lọ́mọ ò gbọ́dọ̀ dájú èèyàn.
Jumudul aini.
Ọ̀dájú èèyàn ìní yìnbọn mọ́mọ́ ní kejì ò gbọ́dọ̀ dájú.
Jumudul aini.
Ọ̀dájú èèyàn ìní sọ̀yàn láta ọ̀kan lọ́mọ ò gbọ́dọ̀ ṣerú ẹ̀.
Jumudul aini.
Ọ̀dájú èèyàn ìní pé ẹgbẹ́ wa ẹ̀sìn pákílẹ̀ ò tó mọ́ ò gbọ́dọ̀ ṣerú ẹ̀.
Jumudul aini.
Jumudul aini ẹ̀rí àkọ́kọ́ tálálà jẹ́ òjìnà sí ò gbọ́dọ̀ dájú.
Allah.
Ọ̀dájú oníkéyìn ó pè ọ́ láago 6 àrọ̀lẹ́ ìwọ ló ní ilé epo o sì fi lọ́kàn balẹ̀ ẹ̀ pè mí tó bá di 6 pè mí tó bá di 6 wàá bẹ̀rẹ̀ ẹsẹ̀ lọ́la ń dago méjì ó pè ọ́ o ti pa fóònù mi ti ń gbọ̀n pé àwọn náà wọ́n ní pa wọ́n sì ṣòro Ọlọ́run wọ́n ní bẹ̀rẹ̀ lọ́la ẹ ló kí ẹ Ọlọ́run níbi tí ń gbọ̀n ni ìwọ náà gbọ̀n ju àlùkìyàmà.
Allah.
Ò gbọ́dọ̀ dájú rárá.
Wàthani.
Ẹlẹ́ẹ̀kejì ọ̀kanlọ́mọ Muftahudeen Owólabí ní Kétu tá a wá bá lónìí.
Qaswatul
Ẹlẹ́ẹ̀kejì. Máa farabalẹ̀ àbáyé.
Akramakallah.
Ẹlẹ́ẹ̀kejì mọ́jọ́ kan rí ọmọ ilé bọ́kẹ̀dá bá lè kò sí tí ò lè ṣe. Oníjọ́ kan rí ọmọ ilé lọ́jà fún pé dawahu qalbika khamsun indaka zuwatihi.
Dawahu qalbuka khamsun inda qazwatihi. Tafus alayhi faduma.
Dákẹ́ márùn-ún kùn fadumu alayha tafus bil khairi wa safari.
Faduma alayha tafus bil khayri wa safar.
Dawahu qalbika khamsun. Bọ́bá bọ́kàn rẹ bá ń le àfa bàbá fídíò yẹn rẹ ni ó pè mí. Bọ́kàn ẹ̀dá bá ń le láyé bọ́kàn ẹ̀dá bá ń le márùn náà ni oògùn rẹ̀ márùn ni. Ẹ̀ńdà Kasuwati yìí ńgbọ́ ọkàn rẹ̀ bá ń lé ní márùn náà lóògùn ẹ̀. Àbáǹgbẹ́fà dùn malẹ̀ ha tàfún bẹ̀lẹ̀ xẹ́rì wá sábàrí.
فدم عليها تفوز بالخير والصفر.
Bọ́ ọba ti dún ní mọ́, tọ́ ọba dún ní mọ́ márùn ni tàfún sí àlẹ́ ha, ó sì jèrè. Bọ́kàn ẹ̀dá bá le, wọ́n ní kí làkọ́kọ́ bọ́kàn rẹ̀ bá le láyé ìwọ mànẹ́bí Adama tó pé ọkàn mi ń le gan, tí n bá ti rántí mọ́mì kò kí wù mí kí n máa dọ́dọ̀ wọn tó ọkàn ń le nu, kí lọ́ọ́ mọ̀ wá ṣe rí.
خلاء بطني.
Ò ní máa jẹun púpọ̀. Ẹ wà àwọn àfa, ò ní máa jẹun púpọ̀ enínú.
والقرآن تدبره.
Ẹlẹ́ẹ̀kejì yìí ságegele mo dúpẹ́. Ẹlẹ́ẹ̀kejì wàlúkọ̀rọ̀ àánú tàdà bọ̀rọ̀ alukurani bọ̀ ọba máa ké ọwọ́ pé wọ́n mọ̀ bọ́ ọ̀hán kọ́ mọ́ mu. Ó di méjì.
كسا تضرع باكي ساعة السحر.
Nígbà wọ́n wájọ́ kan lọ́mọ yìí yáwí méjì ní fún wọn, èyí ń tó bẹ̀ òníjọ́ kan rí ọmọ ilé ọkàn ẹ̀dá nílé ní fi saburú mọ́jọ́ kan rí ọmọ ilé.
الثالث.
Ẹlẹ́ẹ̀kẹta.
السلم لا ينتهي.
Ọ̀kan lọ́mọ ẹlẹ́ẹ̀kẹta tálára jí o jìnnà sí azulimu làyàntẹ́hì, àbòsí kò lè tán láyé àmọ́ wọ́n mọ̀ sí. Àbòsí kò lè tán nílùú àmọ́ wọ́n mọ̀ sí. Kódà láàrin àwọn ọlọ́mọ akéwù àǹbòrà wá sí torí ń wọ̀n sí ọ̀hún òrò ọ́, ó sì máa bínú mi, ó ti ń ṣàbòsí. Àwọn bó ti ń bínú mi nìyọ́ máa dá fẹ́mi ń gbèmí ọba ti ro tiẹ̀ mọ́rọ̀. Àbòsí láàrin ẹ̀yin òṣèlú kò lè tán láéláé. Ẹ ti ń palẹ̀ mọ́ nísìnyí àfa la ilaha illallah, Ọlọ́run mọ̀jà fọjọ́ lọ́jọ́ lọ. Àkàn bẹ nísìnyí wọn ó kú ní òṣèlú tí ń bọ̀ wáyé. Kí ni ó sì pa wọ́n? Àbòsí ni. Ẹ wo Ìbàdàn àdà ṣé kábíyèsí nù tẹ̀sùbá àwọn ń fà látẹ̀kán lọ́wọ́ jọ̀dá fún yín. Ẹ wá kí mi kábíyèsí Òyìnbó, wọ́n máa dákọ̀ wọn. Kábíyèsí Òyìnbó olórí fúnma, ẹ ṣeun, ẹ lọ jókòó. Ìyẹn ń bẹ lẹ́kọ̀ọ́, ẹ mọ ti rí lómúlómú àmọ́ tẹ̀yìn ń jẹ. Ọlọ́run sá dá ẹ̀dá sílùú yìí. Ẹ̀yà àfa Ọlọ́run bẹ̀yìn ṣe ń tiyín yẹn gbogbo àwọn ẹ̀rú máa bà wọ́n, ẹ̀yin àfa lẹ̀rù ọ̀bà. Ọlọ́run ti wá wọ ẹ̀yin àfa pé lẹ́nìkan ti ń sanwó fún yín. Bí gọ́ọ̀mẹ̀ntì house ti wà ń kò sọ́fíìsì àwọn àfa ń bẹ̀. Ìpèsè owó dé lónìí, allocation dé báyìí, tọ́ ọ̀ya ẹ̀yọ̀yẹ bílíọ̀ báyìí, àwọn àfẹ́ Èkó kò sí. Àmọ́ Ọlọ́run wá ṣe òun wá yọ ti yín mú yín. Ẹlòmíì àrégún yọmọ wá sáré bọ̀. Ẹlòmíì bàbá sọ́wọ́ kò ní í jèrè yọmọ wá sáré bọ̀. Ẹlòmíì àwa iṣẹ́ èrìrì àhẹ́wù yọmọ wá sáré bọ̀. Ọlọ́run níbi tí ti ń yọ ti yín fún yín gọ́ọ̀mẹ̀ntì house inú ni.
Allah.
Báyìí tí ń dọ́dọ̀ yẹn bá ti ní máa lọ. Lọ́ọ́ bomi òkun wá, wọ́n tún wá dààmú òun náà, lọ́ọ́ bomi òkun wá fúnra ara rẹ̀. Kọ́ ọmọ bíi ti rí. Ngbè mi bá yájú kalẹ̀ tí ń ṣàdúrà pé wọ́n ń wá sínétọ̀, mo ké kéké nù lé wọn dárun mọ́jú. Ọ̀pẹ́ yẹn ń romi, ẹ wá rí jẹ́, wọ́n bá rí kinní hùn tán, wọ́n á lọ ọ̀rọ̀ kọ bàǹbà, wọ́n á ṣe gíláàsì ẹ̀tẹ̀ ní rí wọn nú ẹ̀. Ní ẹ̀ bá wọn wò báyìí pé, ah, sínétọ̀ náà kọ́ yìí ni, òun máa wò yìí pé, àwọn àfa kọ́ yìí. Àfa Musa mílù kọ́ yìí, àwọn tá à ń ṣàdúrà fún nù. Bí ẹ bá ti ń ṣàdúrà fún wọn lẹ́ẹ̀tì dè wọ́n. Sínétọ̀ ṣe ń ṣàdúrà fún wọn náà, òun ní rántí ẹlòmíì tẹ́ èkú, èmi nìkan lọ́mọ rántí. Ebi mi làáfà tí mo ṣe wàhálà. Níjọ́ náà lẹ́ẹ̀tì dè. Bẹ́ẹ̀ bá dé ibòmí ni ọ lọ. Bọ́bá ti jí sínétọ̀ nìkan lọ bòmí nù yọ̀pọ̀ ẹ̀yìn èsè kálífà àfa àtọ́ yẹ kó wọn máa lò mọ́. Àfa kan lọ yẹ kó wọn máa lò. Lẹ́yìn tẹ́ ṣe wàhálà, ẹ ké múlíkù káfí gbogbo ẹlẹ́kẹ́tà. Bí àbáyé lọ́rùn, bẹ́yàn ọba mọ̀ ọmọ ara rẹ̀. Wàrẹ́bì ọ̀kan lọ́mọ ẹ̀kẹrin.
Alimakiru.
Ó jìnnà sété. Ọlọ́run lọ́bẹ̀ ète, má dètè pẹ̀lú ẹnì kankan. Ó dúró tí Ọlọ́run ọba rẹ̀, ó sì gbọ́dọ̀ dètè. Bẹ́ẹ̀ ló ń de kò sété, èèyàn ọ̀rọ̀gbọ́n kan dá sọ́lọ́run. Àwẹ̀ ní bá rí pé mo rìn ìrìn bẹ̀yẹn tí n bá rọ́nà máa dé gbọ̀nà bí báyìí, wọ́n mú yàn ni. Wọ́n mú yàn ni.
لأن من حج
Torí pé ẹni ọba ti ṣe hajj.
خرج من ذنوبه.
Ọ̀kan lọ́wọ́ ẹni bá ti lọ Mákà tó lọ ó ṣe bá ti ní ó ṣe é, èyí ń jáde kó nu ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀, gbogbo tó ti ṣẹ̀ kó tó lọ hajj, ọ̀kan lọ́mọ Ọlọ́run ti yọ̀ọ̀dà rẹ̀ bọ̀ bá padà bẹ̀ mọ́.
كيوم ولدته أمه.
Ẹ orí ó ní kí n dákun, kí n má ti gbàgbé, kí n bá wọn ṣàdúrà fún Gani Adams. Ó ní wàláyé, ó ní kí n bá wọn kí dada ká ṣàdúrà fún pé Ọlọ́run má kó bá. Ó ní gbogbo tóun jẹ lónìí tí jóyè òun ló fún un. Alhamdu ń bọ̀ ń bí àdúrà, ń bá débi àdúrà tó.
كيوم ولدته أمه.
Ó tún ní ṣàdúrà fẹ́ nìkan ń ó ṣe. Ó ní ṣàdúrà fún Wàsíù Àyìndé. Ó ní ṣàdúrà fún ìyá tó bí Wàsíù Àyìndé. Allahu Akbar. Ee, ó ló dúró tì wọn sámsám. Ọlọmọsà dúró tì ìyá tó bí Wàsíù Àyìndé.
آمين.
Kó dúró tì Wàsíù Àyìndé fún ara rẹ̀ náà, kó dúró tà wá náà.
آمين.
Ní ti ń bẹ lọ́dọ̀ tiwa, àmọ́ kọ́ mọ́ kú ò mọ́.
إن شاء الله.
Ọ̀dọ̀ àwa àfa lọ́lọ́run wà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò sí lọ́dọ̀ ẹnìkan, lọ́dọ̀ àwa àfa lọ́wọ́. Ńlọ fìlà wà ní kẹ́ ẹ máa bẹ̀. Ìyàwó lọ́n bá ń wá, àwa láàbọ̀ ọbẹ̀ lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ lọ́n bá ń wá, àwa láàbọ̀ ọbẹ̀ lọ́hùn. Owó lọ́n bá ń wá, àwa láàbọ̀ ọbẹ̀ lọ́hùn.
Ọmọ.
Gbogbo yòówù tó lè máa wá, ọmọ lọ́n bá ń wá, àwa láàbọ̀ ọbẹ̀ lọ́hùn. Ń bò ṣe pọ́dọ̀ wà lọ́lọ́hùn wà torí náà.
كيوم ولدته أمه.
Ọ̀kan lọ́mọ ẹni bá ti ṣe hajj, ẹni bá ti ṣe hajj, ó dàbí ẹni tó jáde kó nu gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ láyé tó lọ Mákà. Ẹ dákun, ẹ bá ń filẹ̀ fún ìṣẹ́jú kan, ẹ dákun tó lọ́hùn. Ọ̀gá, ẹ dákun, ẹ bá ń filẹ̀, ẹ dákun. Ẹni bá ti lọ hajj tó dé, ó dàbí ẹni tó jáde kó nu gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ láyé pátá, gẹ́gẹ́ bí ìjọ tí wọ́n bí sáyé bẹ́ẹ̀ lọ́wọ́ rí.
وله بكل خطوة عبادة 70 سنة.
Ẹ ọ̀kan lọ́mọ ẹsẹ̀ kọ̀ọ̀kan tá lálàájì wa ń gbé ńgbà tó wà Mákà báyìí, ń lọ Sàfà ni o, ń lọ Bẹ́tìlá Àtìkì ni o, ń lọ bí omi bírí sàmìsàmì ni o, ń lọ wo Makamu Ibrahim ni o, ń lọ kírun ni o. Ẹsẹ̀ kọ̀ọ̀kan tá lálàájì ń gbé ńgbà tó wà Mákà ni, ń sì ń jẹ́ ń wá ń ṣe déédéé ẹ̀sìn 70 years.
حتى يرجعوا إلى منزله.
Yọmọ wá rí bẹ́ẹ̀ títí tí ó fi padà sí ìlú ẹ̀.
فإذا رجع فاغتنموا الدعاء.
Bọ́bá wa dé. Ẹ̀yin tẹ́ jára alẹ́ alálàájì, àfààní ẹ̀yà ẹ tẹríba fún pé kó ṣàdúà fún yín. Alálàájì tó dé, ẹni ó ṣàdúà fún yín.
فإن دعاءه مستجاب.
Torí gbàdúrà tálálàájì bá ṣe fún yín ni dandan ni kọ́lọ́hún ó gbà.
واعلموا أن من يسأل عند الله شيئا.
Ẹ wá lọ́ọ́ mọ̀, gbogbo ẹni tó pé ntẹ́ bá béèrè lọ́dọ̀ Ọlọ́run, tó bá béèrè kankan lọ́dọ̀ Ọlọ́run,
يجيب ببركته.
Yóò sì dáhùn, àdúrà náà gbà, ọlá alẹ́ tó lọ ni.
قيل في كتاب شيخ عبد القادر.
Ń bọ̀ bí àdúrà, ń bọ̀ bí. Ee, Sayyidina Ali, Sayyidina Ali, Sayyidina Ali lọ, òun náà lọ Maka. Àbá àbúrò dọ Sayyidina Ali wa ń bẹ́ nbìkan tó dúró sí.
سمع رجلا
Sayyidina Ali wa ń gbọ́ ohùn ọkùnrin kan bí tó dúró sí.
يقول حول الكعبة.
Olúwẹ̀ ń wí báyìí lẹ́gbẹ̀ẹ́ Kaaba.
يا من يجيب
Ah, ó ní mo pè olúwẹ̀ ń sọ̀rọ̀ pé mo pè wọ́ Ọlọ́run tó o máa gbọ́.
دعاء المضطر في سلمي.
Àdúrà ẹni tára ń ni inú òkùnkùn tó paná tí ń bẹ lọ́hùn báyìí, ó ní mo pè wọ́ tó o máa gbọ́.
يا كاشف الضر
Ó ní mo pè wọ́ tó o máa kánira kú o.
والبلوى
Máa sákàmì. Ìwọ́ tó o máa kánà kó ìbànújẹ́ kú fún yàn àti tí ń jẹ́ àìsàn, ó ní mo pè wọ́ Ọlọ́run tó o máa ka kú o. Olúwa rẹ̀ ń bẹ, sẹ́yìn náà lè ń gbọ́ tẹnìkan ń bẹ lọ́hùn bẹ́ẹ̀.
قد نام وفدك.
Olóńtọ̀ òun tó wá ní ìwọ Ọlọ́run, gbogbo ojú ló ti sùn.
حول البيت وانتبهوا.
Lẹ́gbẹ̀gbẹ̀ ilé wọ Kàábà Ọlọ́run, ilé Kàábà wọ Ọlọ́run yìí wà ń tábà wúkọ́rà wọn han wọn pajúdé.
وأنت يا حي يا قيوم لم تنم.
Ọ̀gá lọ́wọ́ olúwa rẹ̀ wá ń pé àmọ́ wọ Ọlọ́run ò gbọ́dọ̀ tó gbé, o sì gbọ́dọ̀ sùn.
فقال يا حسن.
Sẹ́ẹ̀nárì ọwọ́ ni ìwọ Hasan, ìwọ Hasan, lọ́ọ́ bá ń bá ẹni ta ní ń ṣàdúrà ni.
أدركه. فإذا هو رجل.
Nígbà tí Hasan ó débẹ̀, ọ̀dọ̀ ọkùnrin kan tó bá ń lẹ̀lẹ̀.
حسن الوجه.
Ọkùnrin náà dá a lójú.
إلا أنه قد شل جانب الأيمن.
Àmọ́ bó ti dà á lójú náà, ọ̀kan lọ́mọ gbogbo tí ń jẹ́ gbé ọ̀tún rẹ̀ délẹ̀ ọ́ paralyze.
عينه.
Ojú rẹ̀.
وأنفه.
Ee.
ويده ورجله.
Ojú ọ̀tún kò ṣiṣẹ́ mọ́, ọwọ́ ọ̀tún kò ṣiṣẹ́ mọ́, ẹsẹ̀ ọ̀tún kò ṣiṣẹ́ mọ́, kọ́dà bírèèni tí ń bẹ lọ́tún kò ṣiṣẹ́ mọ́.
فأجاب أمير المؤمنين.
Sayyidina Ali wá ń ṣe mọ̀ látàrí tí ń rí.
فجاءه فرآه يجري بشك.
Sayyidina Ali náà wá ní nsọ́nbẹ̀ wọ Hasan nígbà wọn ò débẹ̀, Sayyidina Ali pé olúwa rẹ̀ ń wọ́n lẹ̀lẹ̀ ni.
فقال علي.
Sayyidina Ali wá ń wí báyìí.
ممن أنت؟
Ìran wo ni ìwọ rí?
ممن أنت؟
Ìlú wo ló ti wá?
ممن أنت؟
Ta ló bí wọ láyé?
ممن أنت؟
Sayyidina Ali ń béèrè bẹ́ẹ̀.
قال من العرب.
Ah, òun náà wá ń dá Sayyidina Ali lóhùn. Ọ̀kan lọ́mọ bí ẹ báyìí tó wá bọ̀ nísìnyí ṣe rábànà. Gbogbo ẹni tí máa ń bọ̀ oníkan máa lọ náà ń bọ̀ wá. Ah, ọ wá ní ìran alágbáwá ni mí.
وكان والدي ينهاني عن المعاصي.
Ó ní tó fà á tí gbogbo ẹ̀gbẹ́ ọ̀tún mi fi paralyze báyìí ni pé bàbá mi tó bí mi ń kì mí nílọ nípa pé kí n má ṣe sìnà mọ́, kí n má mutí mọ́, kí n má lu jìbìtì mọ́, kí n má ṣe gbájú ẹ̀ mọ́, àwọn àyà aláṣọ ń Tinubu kí n má máa lọ ọrùn wọn mọ́lẹ̀ mọ́. Ó ní sáà ń kì ń lẹ̀bẹ̀ òun ọ̀gbọ́.
فلطمته على وجهي.
Á onígbàanú bí òun ti wà, òun ti mú nǹkan, lòun bá súnmọ́ bàbá àwọn, lòun bá gbà ní ojú.
فركب أبي ناقتي.
Òun bá bàbá àwọn lójú tán, bàbá àwọn bá múra fún mi ẹ̀ ogun.
وأتى الكعبة.
Bàbá mi wá wá Kaaba ní.
وقال هذا منازل ما قد خاب قاصدا.
A ó ní bàbá àwọn tètè Kaaba, bàbá àwọn wá ní a ibi tó ń dé yìí ni gbogbo tí yẹn bá di ọkàn tó bá gbé dé àyè nǹkan náà máa ṣẹ.
فخذ بحقي يا رحمن من والدي.
Ee. Ẹ dákun ẹ̀yin abiyamọ, ọmọ yín lọ́wọ́ yín, àdúrà ni ẹ ṣe, bọ́bá lè àdúrà ni ẹ ṣe, bí ọba tí ń ṣe ń tẹ̀ ń bá ń fẹ́, àdúrà ni ẹ tọrọ fún, ẹ má ṣe pé ẹ wá gbọ́n tí bàbá yìí wí Maka Maka tọ́ lọ́wọ́ ayé asẹ́ni lọ́jà ń sọ fún ọ pé bí tó dé yìí gbogbo tí bá ń jẹ́ wàá burú jìnnà sí i. Lágbájá lé bọ́ọ̀lẹ̀, lágbájá dàlúrú bọ́ọ̀lẹ̀, lágbájá kọ̀sẹ́ni tí ó lè yọ lẹ́yìn bọ́ọ̀lẹ̀. Bí a bá ti darí ají tí bá tún ṣe gbogbo wọn ni Ọlọ́run ní gbàgbọ́ rẹ̀ jọ́ kíámà.
فخذ بحقي.
Aláàjì tó dé tí ń ta tẹ́tẹ́, ọ̀ya yọ eyín sọnù.
فخذ بحقي.
Ń bọ̀ kọ́ bá tí ń wí mu.
أكرمك الله.
Aláàjì tó dé tí tún ta tẹ́tẹ́, yọ eyín sọnù, ọlọ́mọkàmá ọkàn lọ́wọ́ wòran ni. Aláàjì tó dé orí ó ṣe 419. Aláàjì tó dé ó ń sogún dògójì. 2 + 2 = 5. Ìjẹ̀bú direct too sure. Ọlọ́mọkàmá ó ti bàjẹ́ tipẹ́. Ọlọ́run òpè á máa sọ òótọ́, èmi á máa ń bá rí òótọ́ tí ń bá sọ, èmi á máa sọ. Èmi ọ̀kọ́ kí wọ́n tún gbà fà kàǹdé kọ́ lọ wí kọ́ sí nǹkan kan Buhari bẹ́ẹ̀, èmi ń tayé lọ ni. Àwọn kan máa bèrè pé o mo fẹ́ mú àfa àtọ́ tiẹ̀ ń bú yẹn ọ̀tán lòkìkẹ́ wà túnde níwọ̀n ní èmi náà ni èmi náà rèé. Ah, ẹnìkan ni mo láìkì yín gan o. Ah, èèyàn bí mẹ́wàá ní bọ́ ẹ̀yìn nìkan mo ní ah, mo ní a tún wá sí owó fi dé ni ẹnu yìí tẹ́ gbọ́ lọ́wọ́ owó dé ni bá.
Allah. Bẹ́ẹ̀ni.
Torí náà ọ̀kan lọ́mọ ọ̀dọ́wọ́ rẹ̀ Maka ààyè àpọ́nlé ni, kì í sáyè téèyàn lọ títún dé títún mọ́ sí jàgídíjàgan. Tọ́jú ìyàwó rẹ̀, tọ́jú ọmọ rẹ̀, tọ́jú ìyá tó bí ọ tán bá ń bẹ láyé, tọ́jú bàbá tó bí ọ tán bá ń bẹ láyé. Àpé ọmọ ní tọmọ ọkùnrin fi jọmọ ọkùnrin, àmọ́ kì í ṣe ká máa bọ́ bá ti di pé yẹn bá ti ń dún kinní kan ní wọ́n á ń dẹ̀jẹ̀ sí nǹkan. Tọ́ba kí ẹgbẹ̀rún àlùkùránì Ọlọ́run ò ní gbà lọ́ bí àfa tọ́ba ní.
Allah.
Kéńgbà náà mo ní àdó kan Ẹ̀jẹ̀ ẹyẹlé ní ń gbà. Tó o ti lọ Mọ́kà ọ̀kan lọ́mọ ó jìyà.
Allah.
Mo lókùtà kan nílé àbí tí n bá dúró lé pẹ̀lú ẹ̀jẹ̀ ewúrẹ́ ọ̀kan lọ́mọ ó jìyà. Ẹyẹlé ọwọ́ mi yìí èmi ọ̀kan lọ́mọ owó làbí ọ̀fà tu ọwọ́ ń pé ìbá yèyé ìbá bàbá ọ̀fà mùtán yányán ọ̀kan lọ́mọ ó jìyà.
Fajitanibu.
Àbí kò jìnnà sí. Bẹ́ẹ̀ bá ti lọ Mákà tó bá ti dé, inú mi dùn lónìí pé ọ̀kan lọ́mọ ló pè wá, irú ẹni yìí ló pè wá pé wá ṣe mọ́ ẹ wá ṣe wá sí. Bẹ́ẹ̀ náà ni tún yà mí lẹ́nu ńgbàtà l'Abẹ́òkúta ń jò ní ìníjẹ ẹ̀sán kan lọ́dọ̀ àwọn bọ́sà àwọn ọmọ ẹlẹ́ran. Ọdẹ méjì táwọn ti ń pè wá, wọ́n lélẹ́lẹ́ làwọn máa ń pè wọ́n láwọn àwọn arípéjọ́ táwọn pè mí 30 èèyàn ló lọ Mọ́kà ńjọ́ náà. Wọ́n nígbà tí wọ́n tún wá eléyìí táwọn tún wá pẹ̀ Buhari ni ẹ tún já pé o, àwọn yìí tún wá lọ, àwọn wá ń jẹ̀kẹ́ bíi 60 something tó ti lọ Mọ́kà nù àwọn. Wọ́n ní tí ó sì ṣẹlẹ̀ rí. Àmọ́ ní bọ́lọ̀ jẹ́nu bọ́lọ̀ ti ṣe mí nù mọ́lọ́lọ́ ló ṣe mí bẹ́ẹ̀.
Allah.
Ilahi la tu'adibuni fa inni mukiru billadhi qad kana minni mukiru billadhi qad kana minni. Tí n bá fẹ́ rin bàbá wa ní káàkiri ọmọ Aláàjì làbá ìka ọmọ ọmọ bó ti máa dé. Tí n bá lọ sọ́dọ̀ bàbá wa Mufti Ami, bàbá wa Shehu Kamali Ali Adabi, àdúrà tí mo ṣe fún bàbá, mo wá fẹ́ ṣe fún bàbá wa Mọ̀lánà Shehu Buhari ọmọ Musa wípé kó dùn kó pọ̀ kó pẹ́, Ọlọ́run èmi bẹ̀ ọ́. Kó dùn kó pọ̀ kó pẹ́, mò ń bẹ̀ Olúwa. Bí tí bàbá wa Shehu Kamali Mufutili Ìlọrin, kó dùn kó pọ̀ kó pẹ́, Ọlọ́run Bàbá wa Buhari.
èmi bẹ̀ ọ́. Kó dùn kó pọ̀ kó pẹ́.
Mò ń bẹ̀ Olúwa bí tí bàbá wa Shehu Kamali.
Mufti Ìlọrin.
Bàbá Ọlọ́run dákun tàyín lágbà bí tá a lájí àgbà ó. Ọlọ́run dákun tàyín lágbà bí tá a lájí àgbà ó. Kẹ́ẹ̀dàgbà kẹ́ẹ̀dàgbà lágbà kẹ́ máa dàgbà ya. Torí Yorùbá ní bẹ́yẹn bá dàgbà àgùntàn ọmọdé. Àságbàlagbà tí ó ní mímọ́ ni Yorùbá ń sọ. Irú àgbàlagbà Shehu Kamali lèmi fi tọrọ. Ẹ lọ́wọ́ ẹbí máa lè wá pẹ̀lú àlàáfíà o. Ẹ̀mí gígùn kó tún ṣe fún yín, òun ní ìsànyà. Ọlọ́run dáàbò sọ̀rọ̀ fún yín kó yọ̀ tá lẹ́nu. Bí tí bàbá Shehu Kamali kúkú tí lórí kó dùn kó pọ̀ kó pẹ́.
Ọlọ́run èmi bẹ̀ ọ́.
Shehu
Kó dùn kó pọ̀ kó pẹ́.
Ẹyọ kan yìí ni màá wọ Olúwa Buhari tí màá fi máa lọ lórí Shehu Kamali.
bàbá wa Mufti Ìlọrin.
Kí ló jẹ́ níbẹ̀? Èèmọ̀ ìgbà ní Shehu Kamali Ali Adabi. Ujúbà Samani Shehu Kamali Ali Adabi. Bàbá ń ṣe wá sí láti kékeré títí wọ́n fi dàgbà. Wọ́n ò ṣe sí náà bí ti tàwa tó fi darúgbó.